Olúmọ àgbákò.
Tó gbórúkọ tó pè mí. Ó lé mi àgbákò.
Aláyìnlá ti kú.
Láti kú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe deliver message. Ẹ lè ti dispatcher rider wọn máa pa yín dànù.
Ẹ sùn òkú ná.
Wọlé ọwọ́ ọmọbìnrin yìí kan kọjá ti jà sí lọ.
Ìlọrin, mo ń lọ Ìlọrin.
Ẹ Jehovah.
Ẹ lọ obìnrin yìí. Wàhálà ẹ pọ̀, omi ò mọ ibi tá a ti gbé ẹ̀gọ́ torí ọ̀rọ̀ ẹ sú mi.
Mọ́tò sínú mọ́tò yìí.
Ó máa yàgbẹ́ nu mọ́tò yìí.
Wàá kàn ṣe báyìí ni.
Wo wo wo, Mr. Man, wo tó ń pariwo gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ yẹn.
Oore! Wọ́n fún mi lóògùn, wọ́n ní tí bá délé kí n já kan kí n lò kan, mo já kan mo lò kan. Wọ́n ní tí bá dé bẹ́gà, wọ́n ní kí n já kan kí n lò kan, mo já kan mo lò kan. Because tí mi ò bá tètè lò, mo máa sáré yọ àdá. Tí bá dẹ̀ yọ àdá yẹn, máa ṣàyàn kan.
Lọ́tọ̀ kí lẹ fẹ́ kankan.
Mi ò tẹ̀lé yín mọ́, ẹ dá mi padà sí gáràjì.
Tí o bá mọ bẹ́ ṣe máa gbé mi padà sí àṣẹ yìí, máa fi bẹ́ẹ̀ gba mọ́tò yìí.
This is chaotic. This is boisterous. This is we're back.
Ibo la tún wá já sí ìtorí Ọlọ́run?
Ó wá jẹ́ àwọ̀ àwọ̀ lọ́wọ́.
Àṣírí ti tú o. Ẹyẹ yàn, ẹ̀gbọ́n tẹ́ bá mi lè jẹ́ kó wèrè pẹ́ mi sínú mọ́tò yìí. Gbogbo ayé ni mi ní tẹ̀kẹ̀ wọ́n fọ́ pé yín sọ̀rùn ni o.
Very soon, very soon, I will see you.
Elijimbo rárá, ọba tó nílẹ̀ wọlé. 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 Elijimbo rárá, Elijimbo rárá, Elijimbo rárá, ọba tó nílẹ̀ wọlé. Mọ̀lẹ́lì jìbú ara, ọba tó nílẹ̀ wọlé. Elijimbo ara, ọba tó nílẹ̀ wọlé. Tó nílẹ̀ wọlé. Elijimbo ara, ọba tó nílẹ̀ wọlé. Elijimbo, Elijimbo, ọba tó nílẹ̀ wọlé. Elijimbo, Elijimbo ara, ọba tó nílẹ̀ wọlé. Mọ̀lẹ́lì jìbú ara, ọba tó nílẹ̀ wọlé.
Ẹ jọ, ta lẹ sọ pé ó ní ilé ìgangan náà?
Ah ah. Ọkọ, of course. Ẹyẹ méjì ń jáde yẹ wọ kí ló mọ̀.
Ṣé bí èèyàn ṣe ń lówó náà nìyẹn?
Ah, Ọlọ́run ò ní admin knowledge kankan, ẹni tó bá fẹ́ fún á fún ni.
Ló wá kọ́ gbogbo ilé tó tó báyìí?
Yes. Ayé burúkú ni. Akọ náà làwọn àṣewọ̀.
Ọkọ mi, jọ̀ọ́ dáríjì mi. Àṣìṣe ni, èmi náà mi ì mọ̀ mọ̀. Jọ̀ọ́ dáríjì mi. Kò dẹ̀ wá máa wò kí n ṣẹjọ́ mi. Àwọn ọ̀rẹ́ mi ni àwọn ló kọ́ mi.
Àwọn ni o. Àwọn ọ̀rẹ́ wọ́n ya wèrè. Tán bá rí ilé kan tó ń dùn báyìí, wọ́n á fẹ́ make sure pé àwọn bàbẹ̀ jẹ́ obìnrin pẹ̀lú ọ̀rẹ́ ọ̀, wọ́n ya wèrè gan ni.
Ẹgbẹ́ búburú bá wà rere jẹ́. Àfi kéèyàn máa ń lọ rẹ̀ burúkú ni. Téèyàn bá ti lọ rẹ̀ burúkú, ìwà burúkú lèèyàn máa wò. Ọ̀rẹ́ ló bá yẹ̀ jẹ́ báyìí.
Ẹ jọ̀ọ́.
Ó ga ọ.
Ó jókè lọ, ó ga gidi.
Àfi kọ́lọ́run má jẹ́ káṣírí wa tú sóbìnrin lọ́wọ́.
Àmín, àmín, àdúrà ńlá ni.
Ìwọ ládùúrú bí mo ṣe fìfẹ́ hàn sí ẹ, tí mò ń kẹ́ ẹ, tí mò ń gẹ̀ ẹ́. Ah, ah.
Mo forí ṣe, mo fọrùn ṣe fọmọbìnrin yìí.
Ah, obìnrin ò ń fẹ́ bẹ́ẹ̀.
Gbogbo ìgbìyànjú mi, gbogbo wàhálà mi láyé lórí òun àtàwọn ọmọ ni.
Ó ò ṣe nǹkan kan lójú obìnrin.
Nǹkan kan dẹ̀ change díẹ̀. Mo dẹ̀ dígbà kólẹ̀ lọ́wọ́ ẹ̀.
Gbọ́, wọ́n ló tiẹ̀ pọ̀ ọkọ ẹ ní monkey. Ṣé àwọn ọ̀rẹ́ ẹ lọ ní kò pé monkey pé kò lówó lọ́wọ́ àbí?
Àwọn ọ̀rẹ́ mi ni.
Tó bá rí nǹkan ọmọ yìí tó fojú mi rí. Tó bá rí nǹkan tí ọmọ yìí eléyìí, eléyìí
Ah! Eléyìí ọ̀fi ilé wọn.
tó fojú mi rí.
Tó gbàgbé ilé.
Ah ah. Ẹ kúlé.
Ẹ káàbọ̀.
Ah. Ìyá Túndé.
Bàbá Túndé.
Ayé ìlú yìí ti fọ́. Bígbà tán tójú, tán ti igi bọ ojú nǹkan tán ro, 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 ro báyìí. Ọlọ́run á wá wo ẹlẹ́dàá àwa pásítọ̀ báyìí, àwa ẹni ìpè. Á mú mọ́ tàwọn babaláwo, á fi tàwọn àáfàá gbá lẹ́gbẹ̀ẹ́, á wá pa gbogbo àdúrà wa pọ̀, á jẹ́ kí ìlú yìí dáa. Nǹkan ti bàjẹ́ gan-an. Nǹkan ti bàjẹ́ o. Gbogbo ọ̀dọ̀ àwọn tèmi máa ń pè lólówó tẹ́lẹ̀ tó yẹ pé ọ̀dọ̀ wọn ni máa lọ ń sábà, tí mò ń pray fún, tí mò ń pray fún, tí mò ń ṣiṣẹ́, tí bá ti dọ́dọ̀ wọn báyìí, gbogbo problem wọn máa solve ẹ̀ ni. Máa gbé, wọ́n ń gbé rice, wọ́n ń gbé òróró, tó ń fún mi lówó. Ikú wọlé àwọn bá ń sá ni o. Mo dọ́dọ̀ kan kò sówó, wọ́n kàn complain. Mo ṣáà padà rántí ọ̀rẹ́ mi, Túndé, mo ṣáà lọ ọ̀dọ̀ ẹ̀. Òun wá fún mi ní 4,500, ó ní 10,000 lọ́dọ̀ òun. Mo 4,500 yẹn, mo rìn díẹ̀, mo wọ mọ́tò, mo jẹ gálà náà, ọlọ́mọ yẹn kí wọ́n kú sí gífà. Ó ṣẹ́kù 4,000 lọ́wọ́ mi. So 4,000 yẹn, 4,000 yẹn, màá wá mi máa fún 2,000 bẹ́ẹ̀. Ẹ wá nǹkan ṣe, kó ṣáàjò olómi ọbẹ̀, ẹ ṣe olómi ọbẹ̀, ẹ lè fẹ́ já sí, kẹ́ fẹ́ ràn sí, bọ́dẹ̀ yẹ pé ẹja ti pọ̀nmọ́, ẹ ṣe bẹ́ẹ̀. It's not compulsory. Ẹ jẹ́ ká jẹ ẹ̀fọ́, ó ti pẹ́ tá a ti jẹ ẹ̀fọ́ gbẹ̀yìn, ẹ jẹ́ ká jẹ ẹ̀fọ́. So tó bá dọ̀tún la, màá fún 2,000 tó kù. Báyìí mo máa rọ̀ fún ẹ, mo ra, mo ṣáà gbàgbọ́ pé lágbára Ọlọ́run. Ah! Owó tí mò ń wò náà mi tó bá dé, màá tọ́jú ẹ̀ yàtọ̀. Ọlọ́run á wà pẹ̀lú.
Ẹ bàbá olówó inú ẹ̀mí, ẹ pẹ̀lẹ́. Ọlọ́bẹ̀ ṣòròrò. Èmi náà ti mọ̀ pé tó o bá ti dé, o ò ní ròyìn ayọ̀ kan tó fẹ́ mú wá. Ayé ẹ̀ ta débi pé ọmọkùnrin wà ní géńdé ẹ̀ báyìí. O ò ríṣẹ́ kankan ṣe. Ó lọ́lọ́run pè ẹ́, MTN, Glo àbí Airtel? Èwo lọ́lọ́run pè ń bẹ̀? Àtìgbà tó o ti ń ṣe hí ha ha káàkiri, o ò ní làákàyè kankan. Àfi kó bọ́ta, kó o fi ẹsẹ̀ gbá geography, kó tún padà wálé, kó wá ní ₦2,000, o tún ń dábàá ẹran, pọ̀nmọ́, olómi ọbẹ̀, ẹ̀fọ́. Ayé yín ta o. Tẹ́ ẹ̀ bá réyàn bá yín sọ, ayé yín ta o. Ẹ wá mọ nǹkan tó kàn. Èmi ti mọ̀ pé tẹ́ bá ti dé, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ yàtọ̀ sí story. Èmi náà dẹ̀ ti múra ẹ lẹ̀. Èmi ò ní jẹ́ ó bá tèmi jẹ́. Ọmọ là ń wẹ́lẹ̀ yìí. Ó dẹ̀ ọmọ yẹn ń kó fúnyàn tó ń dọmọ. Ọmọ là ń wẹ́lẹ̀ yìí o. Ó wá fẹ́ bà tèmi jẹ́ débi pé wò ó.
Ẹ my dear, sórí ọ̀rọ̀ ẹ yé mi. Gbogbo àwa tí a jẹ́ wòlíì àbí ìránṣẹ́ Ọlọ́run, bí àwọn ìyàwó wa ṣe máa ń ronú nìyẹn. Ṣùgbọ́n ó yẹ kẹ́ máa fi Jésù ṣe àwòkọ́ṣe. Anybody tó bá pè rẹ̀ ní wòlíì Ọlọ́run àbí prophet àbí kíní kan, gbogbo àwọn bàbá Oyèdépò, Adébóyè, nǹkan kan, kọ́lọ́run fọ̀run kẹ́ Tèmítọ́pẹ́ synagogue lọ́wọ́ ọ̀dọ́ ẹlẹ́gbẹ̀ nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Àmọ́ ìgbà tí àgbàrá tó gbé pẹpẹ, àgbàrá wó ṣọ́ọ̀ṣì, àgbàrá wó ṣọ́ọ̀ṣì, ó ń tún kọ́ ń wó ṣọ́ọ̀ṣì ọlọ́pàá run, ó ń dàwó, ń dàwó, ń dàwó. Níbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ó máa kọ́kọ́ dàrú gan. Ẹ wo Jésù gan tá à ń sọ, kò sí kọ́bọ̀ lákàntì Jésù tó fi wáyé tó fi padà. Jésù ò lè account balance Jésù kò sẹ́ni tí ń bẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà, Matthew, John, Luke, nǹkan kan, ta ló wà lọ́wọ́ ẹ̀ nù wọn? Ká ṣe wà lọ sọ Judas tó fi Jésù hàn. Ká ní pé Judas lówó, tí ó máa lọ gba ṣẹ́kẹ́lẹ̀ mẹ́ta tán fi pa Jésù yẹn? So lọ ní sùúrù. Tó bá yẹ pé nǹkan tí mò ń rí inú ẹ̀mí ò ń rí, tí owó mi bá dé, áńgẹ́lì olówó tó wá gbé owó yẹn dé, tó ṣí tápù owó yẹn lẹ̀, máa fowó bà tiẹ̀ jẹ́. So má bínú, nǹkan rí báyìí ní for now. Kò mo tiẹ̀ kó ilé náà sí.
Apostle Paul olówó inú ẹ̀mí. Ṣé mi tá a jẹ sọ́dọ̀ yẹ Elizabeth? Ṣé ẹ̀ ń gbé tẹ bá fẹ́ bọ́ta, ẹ̀ ń gba bímọ, ẹ̀yìn lẹ́ ń gbà. Ọ̀sán yìí ojú ká ẹ mọ́ ni woman yẹn lọ sọ́jà ló ṣe ráyè gbà bíbá. Máa dá náwó inú ẹ̀mí ẹ̀, èyí tó bá tèmi jẹ́ ó tó. Èmi tẹ̀ ti mọ̀ pé o ò ní mú ròyìn ayọ̀dé. Èmi ti múra ẹ lẹ̀. Wait and see. Ṣó sọ pé orí ẹ̀ burú, ó fẹ́ bà tèmi jẹ́?
Kò lè jẹ́ mi ìyá Túndé ń bá báyìí. Kí ló fẹ́?
Ò ní bà tèmi jẹ́sẹ̀. Tọ́ ìpàdé wa bí oyin o. Olórí burúkú ọkùnrin. Ṣé o fẹ́ bá mi gbé àbí báwo? Ó yẹ fún ara mi gbé nǹkan ó ń ṣe é.
Ẹ gbà mí. Àbí torí mi ò ní experience ẹ̀ rí ni? Bí wọ́n bá sọ pé obìnrin kọ ọkùnrin lẹ̀, ṣé bóyá máa ń ṣẹlẹ̀ ní ọkọ máa wọlé, máa gbé báàgì, ó dẹ̀ máa lọ. Ah, ah. Ah, ah. Báwo ni? Pẹ̀lẹ́.
Láti bo?
Láti bo báwo? Ṣé mi àti ẹ ń jà ní tó bá tiẹ̀ kú lọ́dọ̀ mi? Ṣé tá a bá ń jà bí ká kú kọ́?
Èwo lógún pẹ̀lẹ́, ṣé mo ṣubú ni?
Má bínú.
Ẹ kí ló fẹ́?
Ẹ mo ní kí n wá rí ẹ ni. Torí gbogbo time tí o kúrò lọ́dọ̀ mi yẹn, mo mọ̀ pé inú ń bí ẹ. Ìgbà mí dẹ̀ wà rèé tó jẹ́ pé tí wọ́n bá fún èèyàn láàyè, gbogbo nǹkan tó bá ń bí èèyàn nú, tó bá lọlẹ̀, inú á padà lọlẹ̀. Mo ní pé kí n wá bẹ̀ ẹ́ ní kó ṣàánú mi torí Ọlọ́run. Àti ìgbà tó ti lọ́kàn mi ò balẹ̀. Mo rò pé wọ́n máa ń sọ pé ìfẹ́, èèyàn méjì ló ní ìfẹ́. Ó ṣe wá jẹ́ pé bó ṣe ń ṣe èmi kò ṣe wọ́ bẹ́ẹ̀. Àbí ká kúkú sọ pé gbogbo ìgbà tá à ń fẹ́ra náà, bóyá ò nífẹ̀ẹ́ mi ni. Láti ìgbà tó ti lọ mi ò ní rest of mind. Màá sùn báyìí, mi ò ní sùn. Màá tí bá jú báyìí mi rọrùn sùn. Gbogbo brain mi báyìí bí ìgbà tí nǹkan ti empty, gbogbo nǹkan ò lọ déédé mọ́, kò lọ déédé tẹ́lẹ̀. Bí ìgbà tó lọ báyìí, bí ìgbà tó tún wá mú nǹkan kan tó fi kó gbogbo ẹ̀ dání lọ ni. Tó bá tiẹ̀ wá ro anything, ro tàwọn ọmọ, kó dẹ̀ ro ọlá ìfẹ́ tó wà láàárín mi àti ẹ. Ìfẹ́ ẹlẹ́yẹlé tá ń lò bọ̀ láti ilẹ̀. Ṣé ẹyẹlé ìfẹ́ wa ti fò lọ ni? Ṣàánú mi. Má jẹ́ kí ẹyẹlé ìfẹ́ wa kú. Jọ̀ọ́.
Ó rí bí mo ṣe ń wù ẹ́, tiẹ̀ ti ta.
Bí ìgbà tó wo mi láwò sunkún.
Ọkọ ẹyẹlé, ẹ ti ya wèrè sà. Bó ṣe ń bọ̀ tó kó ẹsẹ̀ ọ̀tún létòsí yẹn, mo ti mọ̀ pé ò ń bọ̀ wá ṣe wèrè kan bí báyìí. Ṣọ́ ara ẹ̀. Èyí tó bá ayé mi jẹ́ tó, ṣé wọ́n bí sómi mẹ́ja ni? Kí ni mo ṣe fún ẹ? Mo sá fún ẹ tó nà o.
Hòtẹ́ẹ̀lì ẹ̀.
Ìgbà tó kò bá jẹ́ kó jẹ́ lè tura, mo ṣáà ti rìn jìnnà sí ẹ, má báyé mi jẹ́ ọmọkùnrin, kí ni mo ṣe fún ẹ? Ó tún wá mi débi báyìí, má kórí burúkú ràn mí mọ́ nà ó. Ah ah, ṣé o mọ̀ pé graduate ni mi tí mo fi fẹ́? Wọ́n dé warn mi. Èmi mo ní mò ń fẹ́ fine boy, mò ń fẹ́ fine boy, òun rè body lárí ààrẹ engine, pure water ló tún gbé kiri.
Wọ́n ẹ́ńjìn mi wà ńlá dípọ̀, wọ́n ń ṣe tán bá ring ẹ̀ tán, tán bá ring ẹ́ńjìn mi tán, ring ẹ̀ tán, tán start ẹ̀ tó ń tu omi lẹ́nu báyìí, tán start ẹ́ńjìn mi tó ń tu omi lẹ́nu, wàá mọ̀ pé ẹ́ńjìn mi dà, nǹkan ń ṣe ẹ́ńjìn, ó ń smoke, mo mọ̀ bọ́n wọ́n ring ẹ̀ lọ́wọ́, dúró de àsìkò kan parí ẹ̀, kan ṣe enjoy ilẹ̀ kó gbọ́ṣẹ́ ẹ̀ wò.
Mi lè dúró de Mr Engine tí engine yẹn ò lè ever ever gbọ́ repair. Ayé ẹ ti bàjẹ́, ó ti ta pọ̀ bí gúgúrú ìdí èṣù. Yẹra fún mi, má wá mi wá mọ́. Wo, mo dẹ̀ mọ̀ pé òun ṣoògùn pásítọ̀ tó ń ṣe jí ìjà, ó fi ń tu àwọn èèyàn jẹ ni. Ṣé o mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa? Àjọ mọ́ra wa ni. Ó lè rẹ́ mi tù jẹ́ o. Ṣé o mọ̀ pé mo mọ̀ pé ẹgbẹ̀jì olóògùn kà ni ẹ́? Mo dẹ̀ ń rí ọwọ́ ẹ, ò ń try. Ṣùgbọ́n tó bá tún try mi, tó bá tún try mi, wàá rí mi wò bí ìran. Tó ń rìn kiri nínú oòrùn, ó dẹ̀ sá mi sínú oòrùn, wo mí náà, ẹlòmíì tí ń tọ́jú mi. Jẹ́ kí n sọ fún ẹ, time ẹ ti lọ, èmi ti move on. Mi ò dúró ń sùúrù lérè mọ́, ní sùúrù náà. Ọlọ́run ṣògo mo bá lọ. Sórí now, as I'm talking to you, Ṣé o la etí ẹ ò ń gbọ́? Mr. Ìfẹ́sowápọ̀, tó bá máa fi di in 2 weeks time, mo ti lẹ́lòmíì tí mò ń fẹ́, mo dẹ̀ fẹ́ ṣe wedding. Tó bá wá pẹ́ jù, 3 weeks ni o. Tá bá wá rí aáwọ̀ kan láàárín àwọn family, bóyá argument kan wáyé, oṣù kan. Mind you, má wá mi wá mọ́. Tó bá nífẹ̀ẹ́, excuse me.
Ní sùúrù, ní sùúrù. Ah, ah. Lẹ́nu ìgbà ó sígbà wo ló kúrò lọ́dọ̀ mi tó ti lẹ́ni tó ń fẹ́ tẹ́ fẹ́ má rí?
Time ẹ ti lọ nìyẹn. Ayé ṣe irú ẹ̀, èmi ti move on. Mo ti move on, ó fẹ́ bà tèmi jẹ́.
A jẹ́ pé òun fẹ́ nìyẹn ńgbà tó wà lọ́dọ̀ mi, ó ń parọ́ náà ni.
Ìyẹn ò kàn ẹ́, kò kàn ẹ́, jẹ́ òun ló ti fún mi lówó cream, mo fẹ́ bà tèmi jẹ́ ni.
A jẹ́ pé ẹ ti ń fẹ́ra. Kò kàn èmi.
Kò kàn ẹ́.
Kò kàn èmi.
Kò kàn ẹ́.
Kò sí wàhálà. Ah. Ọlọ́run.
Wo, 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 èmi ti move on o, fọlọ́run lẹ̀. Ṣó ti gbọ́? Sórí tí anything bá tún da èmi àti ẹ pọ̀ nínú ayé yìí, lọ́ndà ọ̀run yìí, kíkú pa mí jọ yẹn.
Ó ti le tó bẹ́ẹ̀.
Ṣó ìdúrà bí kí n domi pọ̀n mọ́lé ẹ lórí?
Alárédè ó ń ṣan pure water kiri, ṣanjú ṣe gbogbo ẹ̀ kùnrin.
Àṣà yìí mi ti wá bàjẹ́ bẹ́ẹ̀ tó ti bàjẹ́ tó bẹ́ẹ̀. Dẹ́mi lè oníṣìnà ni mo ń suspect ọmọ yìí. Ó kúrò nílé ọ̀dọ̀ mi just how many, ah, ah, ó ti lọ ilé ọkọ mi. Ó ní múre bọ̀ ńbẹ̀ ilé ọkọ tó lọ yẹn. Ọkọ bá àdá ọba ó máa ṣá ẹlẹ́sẹ̀ ńbẹ̀ ó ní múre bọ̀. So ìwọ lè padà wá bí wá bẹ̀bẹ̀. Ìwọ lè la ẹnu agbárí ẹ̀ ìwà bẹ̀ èmi. Ládùn nǹkan tó ṣe.
Wò bí kò ń bí gbogbo ọ̀rọ̀ yún wọn náà máa àìrò gbogbo ẹ̀ délẹ̀.
Máa rò.
Bí èèyàn àtòbìnrin bá ti jà, pápá ọkùnrin ọkùnrin rojọ́ tán. Àwọn kan wọ́n jí ẹyin aládìẹ, ọkọ àtìyàwó ni wọ́n jí ẹyin 8, wọ́n sì sè é. Ọkọ sì jẹ gbogbo ẹyin 8, kò fún ìyàwó jẹ. Ìyàwó bá bẹ̀rẹ̀ ìjà. Nígbà tí ìyàwó bẹ̀rẹ̀ ìjà, ìyá aládìẹ gan ló wá bá wọn pé kóun bá wọn parí ìjà. Kí ló ṣẹlẹ̀ o? Ìyàwó ta pẹrẹ kórojọ́, ọkọ wa ní tìfẹ́ ní kóró. Ìyàwó kan ní iṣu lòun fẹ́ jẹ lọ́kọ òun ò fún òun jẹ. Bí àṣẹníṣe torí oúnjẹ, ọkàn tó gbé yẹn fún ìyàwó ni. Bó ti ń rojọ́ ní bí wọn bá ti jọjà, ẹ kàn ro díẹ̀ díẹ̀ díẹ̀, tìfẹ́tìfẹ́ lẹ ro. Bó wọn náà ti wá ń ti hùn bí kọ́lọ́ láwùyí, èmi ò fẹ́.
Ok, mo ti gbọ́ yín.
O ṣe, o ṣe, òkè ló mọ̀.
Ní fífẹ́ra padà, màá máa rò yẹn ná. Àmọ́ ní wíwá nù lé yìí, mo ò ní problem pẹ̀lú ẹ, but on one condition.
Gbogbo ń tẹ́ bá ní kí n ṣe máa ṣe.
Good. Jókòó.
Ẹ jẹ́ ń wà báyìí. Ẹ jẹ́ kí n
Ó ní ojókòó,
Jókòó.
Wọ́n ní
Jókòó.
ó ti tán ni ó ti ní ojókòó.
òjókòó, tí ó ní òjókòó jó.
Sit down.
Bó bá ti sọ̀rọ̀ ó dàbọ̀ tẹ̀ mọ́ olówó.
Kò fẹ́ sọ̀rọ̀ jù.
Olówó ò fa gbogbo nǹkan báyìí.
Nígbà tó fi mí lẹ̀, Ọlọ́run ti pèsè àwọn òló ẹlẹ́jẹ̀ tútù fún mi o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní yàrá mi lókè báyìí, ọmọ méjì wà ńbẹ̀ tí mò ń ṣá.
Yé!
Wọ́n lu àpájí, wọ́n ti pa wọ́n ni wọ́n ń jí.
Odò dẹ̀ làwọn ọmọ yìí, wàá ṣá wọn ṣá wọn wọn ní nípa.
So tó bá bá ẹ lára mu, you can stay. Tí ò bá bá ẹ lára mu, you can go back to where you are coming from.
Ah, ọba láàmú.
Bá mi lára mọ́ ọkọ mi.
Okay.
Ó ti tán, ó ti tán.
Ó tán àwọn ẹrù ẹ lélẹ́yìí,
It's all.
So kò wá mí.
Ọlọ́run nílé ọ̀ndì ẹrù ẹ.
Àmín, àmín.
Ọmọ tí ń fẹ́ sọ, ó ti di ìyàwó náà nù. Bó sí kìsìnì, kọ́kọ́kọ́ lọ dáná jẹ fún wa.
Tó bá inú yàrá tó wá wà nísàlẹ̀, anytime ló lè kan ilẹ̀kùn náà. Òun ló ń kan àbí mo parọ́?
Òun ló ní ilé gbogbo ilé. Àbòmí gàjí náà bẹ̀rẹ̀ ẹ̀yìn apá yẹn náà bẹ lókè, ó rí òun náà.
Ẹ apá. Bẹ́ẹ̀.
Gbogbo wa bí là ń gbé àlọ́ bí kankan mọ́.
Ẹ ṣé, ẹ ṣé
Lọ kíchìnì, wọ
Kò tọ́pẹ́.
ẹ̀yin bàbá ọkọ mi, mi ní wá yín tì.
kíchìnì.
Kò tọ́pẹ́. What a family So
Sọmọ lọ́rùn náà, sọmọ lọ́rùn náà, sọmọ lọ́rùn tí ó sọmọ.
ilẹ̀ jẹ́ ó bùbù ẹlẹ́yin ọrùn.
Sọmọ.
Jẹ́ ó bùbù ẹlẹ́yin ọrùn.
Obìnrin ò lọ́rùn.
Wọ́n bó ti ṣe, ó wá tutù bí omi àmù.
Ó tún wá ní obìnrin méjì wà lókè tí mò ń ṣá.
Àní kọ́lọ̀ mọ́ yòówó lọ́rọ̀ wa.
Ah, àmì o, àmì o.
Owó bá ti wá, owó bó ti tutù, ó ti bọ́ kíchìnì.
Màá gbọ́, màá gbọ́.
Ọlọ́run á bá mi fẹ́yìn náà lówó. Ọlọ́run á fún yín lówó.
Àmín, àmín.
Ẹni dá ti lówó. Kí n ṣá ti lówó. Ó lè ló bọ́ ọmọ jẹ́. Ẹ try kẹ́ lówó.
Àmàní.
Èmi mo sọ pé mo fẹ́ rí yín. Àwọn rèé. Torí kó má bàa lè sí. Nǹkan kan wà tí ó ṣẹlẹ̀, Yorùbá ní òkú ò kì í farapamọ́. Thank you, mercy. But mo ti dodge fún yín tẹ́lẹ̀. I want to come into the room. Nígbà tí ẹ débí, mo pè é jókòó, mo ní èmi mo ṣẹ̀ ra bí. Inú gbogbo wa dùn, à ń ṣe yín. Mo ń prank yín ni o.
Yeah! Ta ló ní?
Mo fi lọ gbé. Wọ́n kọ́ mo ní o.
Ìwọ kọ́ ló níbi ká wà yìí.
Bẹ́ẹ̀. Ẹni tó ní lẹ́ni.
Ẹni wo?
Ẹni tó ní lẹ́ni.
Tó ló fi ṣe signboard pé aláàánú mi.
Tó lálàánú ẹ.
Àní mò ń prank yín ni. Ìyàwó ẹ̀ ni. Now, ohun tó ṣẹlẹ̀ ni pé customer mi wọ́n wá ṣe prayer fún wọn. But ẹnì kan kí pé prayer tí mo sọ kì í ṣe prayer gidi o. Wèrè kúkú yẹn, Alhaja Bernice, òun ló mú násà wọn wá. Ó ṣe mú wá, mo sọmọ wọn lórí báyìí. Wọ́n gbà bẹ́ẹ̀. So mo dẹ̀ ti máa ń dream ilé báyìí. Kéèyàn jókòó ilé tí ó ní ṣe àbí gold tó ní dining. Kéèyàn tí ẹ̀ bọ́ lọ́wọ́ máa gbá bọ́ sọ́wọ́ jẹun, gbá bọ́ sọ́wọ́ jẹun. Kéèyàn tí ẹ̀ jẹun, mo tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, mo lè jẹun bẹ́ẹ̀. Kéèyàn wọ Africa Magic, máa wo Netflix, kí n subscribe.
Mo ti ní ti pẹ́ mo gbọ́ lódò. Mo gbọ́dọ̀ gbádùn. Mi fi message lé wọn ni pé ẹ̀mí òkùnkùn wà bí. Ibi tán lọ mi mọ̀. Mo dé báyìí mo lé wọn. Wọ́n là fẹ́ ṣiṣẹ́ 3 days. Èmi ní 3 days tán. Àwọn onílé ń bọ̀ ní àárọ̀ ọ̀la. Mi ò lè fẹ́ kó bá yín. So tó bá ti dìdájí, gbogbo ìgbádùn tí a bá fẹ́ jẹ, ẹ jẹ́ bí the end díẹ̀. So tó bá ti dìdájí 4:30, ẹ máa.
Bọ́yẹ wọ kí lù mọ̀ jọ bàbá wèrè ní ẹ o.
Ìgbà wo la pàdé láàárọ̀?
But tí ìwọ bá ń parọ́ fún àwọn, ṣé kò ó tún yẹ kó parọ́ fún mi? Ṣé ọ̀rẹ́ kọ́ lèmi àti?
Kí ni réètì mi ti ń parọ́ fún ẹ? Ó ń pàtàkì ara ẹ̀ àbí? Òkè ọ̀tá lèmi àti wọn.
Ok, tímọ́tímọ́ kọ́ lèmi àti.
Ṣé gbogbo tọkàn ló sọ ìsá?
Bọ́bọ́ wèrè ní bọ́bọ́ yìí, kí la fẹ́ ṣe báyìí ní kókó?
Gàjí sọ̀rọ̀ ló ń sọ ìsá.
Èmi ò ní kò bí o, àmọ́ wọ́n máa bá mi nínú ilé mi.
Sọ̀rọ̀ ló ń sọ ìsá. Ó mọ nǹkan tí bọ̀bọ̀ ti ṣe ni. Tá a bá gbé dé kóòtù báyìí, breach of contract, ó pera ẹ̀ lólówó, àṣọ olówó. Bó ìwà yẹn tí ó níyẹ ẹ̀wọ̀n yẹn. Kódà nísìnyí èmi ti ro gbogbo ilé ayé mi ti ro pin. Olófun alówó, ìnádì náà láwà, àfojúkan owó. Kí ni gbogbo ilé ìbáyìí nìsín? Kí ni kí n máa lọ́wọ́ èmi tí mo ti ti ṣọ́ọ̀bù, mi ṣe káfíńtà mọ́, mi lè dírímù pé mo lè kán èso mọ́ láyé mi báyìí. Ah, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí mi?
Ọkàn gbogbo ọ̀ní lọ balẹ̀ ní báyìí.
Ọkàn ò ní balẹ̀ o.
Ẹ padà máa lọ lé.
Ẹ
Ó dẹ̀ tẹnu mọ́ kankan náà.
Èmi ò lọ bí kan. Èmi ò lọ bí kan. Ẹ kó sí mo kàn ní kí n túfọ̀ fún ẹ ní o, èmi ò lọ bí kankan o. Ibi náà máa bẹ́yìn mi o.
Ẹ ní nìṣòro irọ́ ibi tó máa bá ọ ẹ̀sìn gbogbo wájọ ni àmọ́ rẹ̀ tó lé ní sí máa tí mò ń wò nù kíní fọ́tò yìí máa yẹn máa bu Ọlọ́run orí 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 dèbè sí ni ayédùn jẹ̀lú yà lọ. Mẹ́sẹ̀jì ó ti fi lé wọn ní ọ̀gbẹ́ni wá mẹ́sẹ̀jì mi fi sí wọn mọ́ láì kan tí wà lé o kò pọ̀ sí òbáyọ.
Ẹ how many days la tún wá fún
7 days.
wọn? Sẹ́mu dà, sẹ́mu dà lóòótọ́.
Ó máa yọ díẹ̀ díẹ̀ ni tó bá parí 7 days àfún wọn ló ní 14.
Láti 14 àlọ́ 21.
Gbogbo àyàwó ọ́fíìsì ń ta fẹ́ sí láì gbogbo èmi ò lè kó mi o. Lórí tẹlifíṣàn ní sìn máa ta. Lẹ́yìn bá ti ta tẹlifíṣàn seven tẹlifíṣàn ti gbé sọ ó ti súnmọ́ one million.
Màá ta màá ta gbogbo iṣẹ́ àyè fáwọn mọ́là lókè kòtò.
Ìwọ ti mú sí àìmí mú tẹlifíṣàn ẹjẹ àpò àgbogbo kí ẹ bá lè wọn lẹ́mtì fíṣàn náà ni n tó sọ nìyẹn.
Ṣé ẹ̀jẹ̀ fi pé gbogbo púpọ̀ yẹn wà mọ̀ pé nǹkan tí wọ́n plan tẹ́lẹ̀ gan ni mo kàn déédéé lé wọn lójijì ni. Níbi tán wà ní mọ̀ para mọ́ máa ní wọn. Ẹ fi pọ̀ máa gbà.
Wọ́n máa gbà wàá tún sọ gbé báyìí kó fún ọ ní mẹ́sẹ̀gì ni.
Wọ́n á gbà.
Ha ó dáná bọ̀bọ̀ ìjà wèrè
But
Ẹ ṣe àgbàdua pé kọ́lọ̀ jẹ́ kán gbà.
o.
Tán bá ti gbà, ilé kókó tágbé ẹ lọlé.
òwúrẹ̀ òwúrẹ̀ wèrè ní wọ̀ kí ló mọ̀ yìí ó sì ń gan o.
Ní ọmọ gbogbo rẹ̀ tó bá yọ ìmọ̀ sáàjì kọ̀ọ̀kan pé náà ha bó máa gbóra ayé máa dàkẹ́.
Hello sir. Àlàáfíà Olúwa kó wà pẹ̀lú yín. Okay.
Àgọ́ má fi wá sọ sọ́spẹ́ǹsì ó ti dákẹ́ jù.
Wọ́n ní àwọn pé ibẹ̀ ti sú àwọn pé àwọn ń bọ̀ lẹ́yìn tí táwọn bá fẹ́ ṣe pé kí n jẹ́ ká máa bọ̀ lé ká máa ṣe mọ́ra wọn lára.
Èrò bàbá yóò gbọ́n jẹ́ kó mọ̀ pé tó bá ń bọ̀ wọ́n máa lásẹ̀.
Mo báńkì ni wọ́n ti gbà, wọ́n ti gbà.
Ọ̀nà.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó tó gbà wá lẹ́rù bàbá ti
Ẹ̀kọ́ tí wọlé, ẹ̀kọ́
Ẹ wo mi, ẹ yọ ọmọ yìí dà, ẹ yọ ọmọ yìí dà.
àwọn ìdá.
Wọ̀nyí kò sára tí wọn ò ní dá tán, wọ́n wá ń jáyé lóko, wọ́n ń jáyé nígboro, wọ́n tún ń jáyé nù, wọ́n wá ń
Stella.
Kàn rọ́jú látàná àti ìráyè ìtọ́jú ara wa láti bàtà tí wọ́n bí.
jáyé.
Mo pé tí a bá fẹ́ lọ fún vacation tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa prepare, a máa take time, a máa wọ switch tó wà òkè tá a máa gbà, a máa ti ṣe shopping oríṣiríṣi. Eléyìí àkókò lé girigirigiri ni. Ah, oúnjẹ hòtẹ́ẹ̀lì yóò gbádùn rárá rárá. So mo ń rò pé bóyá kí n kàn jáde nísìnyí, kí n wá small camp gas kékeré yẹn. Kò yẹ kí n rà, kí n fill ẹ̀, kí n ra àwọn foodstuff díẹ̀, kí n ra pot, kí n ṣe nice meal fún ẹ àti baby ká jọ enjoy ara wa. O feel bẹ́ẹ̀. Oúnjẹ hòtẹ́ẹ̀lì yóò gbádùn.
Darling, ó yẹ kó mọ̀ pé èmi fúnra mi, mi ò gbádùn kí n máa jẹun níta.
Of course.
You understand? Máa ń love kí n máa jẹun nínú ilé mi. Ká tó wá sọ pé ṣé mo máa kúndùn oúnjẹ tí ò dùn? Mi ì kúndùn ẹ̀. But kí la fẹ́ ṣe? Àmọ́ nǹkan tó a ṣe torí ẹ̀ wá síbí báyìí. Nǹkan tó jẹ́ ká máa jìyà, àmọ́ wọ́n dẹ̀ ní àtẹnimúni kò tó àtànàmánà. Ó túmọ̀ sí pé nǹkan tá a ti fojú wì kọjá, I mean ọjọ́ 7, ọjọ́ 3 àti lọ́jọ́ 2, ṣe bọ́lá náà ló máa pé. So wò ó, jẹ́ ká mú wọn mọ́ra. Tó bá tún lọ ṣẹ̀fẹ̀ bọ́ sọ́jà àti fẹ́ lọ máa ra kinní kan, ra gbá kan, ra àwo, ra gbogbo ẹ̀, àtúnṣọ bí ìdílé, àtún máa lọ tán, àtúnkò gbogbo ẹ̀, ṣá fẹ́ lọ kó bá tilé ni, àbá fẹ́ dànù. Darling, má worry, máa fara mọ́. You understand? Tí mò ń rí ẹ, tí mo ti ń rọ́ mọ́ mi, I'm fine. Tó bá dọ̀la, ọ̀la ló ṣá important. Ká ṣá kọrí sílé, ká lọ máa bá lè fà. But I mean, for now, I'm fine.
Mi lè wait o. Mo rí point nínú nǹkan tó sọ, but ah, mi lè wait torí turkey wọn bóyá last week lọ́n ti yán ni mi tiẹ̀ mo kàn yí lẹ́nu ni.
A máa yí mọ náà ṣe ti gbọ́. Mi so mi complain. Ah, sorry. Hello, sir.
Ẹ pẹ̀lẹ́ sà, ojú òní tì yín. Ẹ jẹ́ ká gbàdúrà.
Àmín Jésù. Àmín Jésù, ẹ ra sir.
Ẹ ká gbàdúrà. Ṣé àwọn màdámù wà ń bẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sir.
Ok.
Ẹ jẹ́ n fi sí speaker kó náà lè máa gbọ́ sir.
Ok, ẹ jẹ́ ká gbàdúrà. Lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run alágbára, dúpẹ́ ibi tí ẹ bá ìrìn àjò àwọn ìdílé yìí dé. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹbí tí ẹ ṣẹ́gun náà dé, aláṣepé ní Olúwa, ẹ ṣe yòókù láṣepé.
Àmín.
Ọmọ náà tí ẹ ti wòsàn, ikú ò gbọdọ̀ pa á.
Àmín.
Agbára ẹ̀mí òkùnkùn láyé yín lórúkọ Jésù, Olúwa kó tẹ́rí wọn bá.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín,
àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir. Ah,
Ẹ pẹ̀lẹ́ madam.
Yes, sir. Bẹ́ẹ̀ ṣe ń pray, yes sir, mo dẹ̀ ń feel vibration agbára Ọlọ́run lára èmi gan, bíbí ẹni pé kíní kan tú lára mi tán ti dè bí gbígbà tán fi screwdriver dè nǹkan mọ́lẹ̀ tí agbára yín wá tú látòrí fóònù. Anointing yẹn pọ̀ wọ́, èmi ò mọ ibi tí màá yìí ti rí o.
Gbogbo ara mi ṣẹ́kiri ni.
Yes sir.
Ẹ jọ̀ọ́, mo máa ní ọ̀rọ̀ kan tí mo torí ẹ̀ pè yín ni sà.
Ah, daddy, ẹ wò, kẹ́ tó sọ̀rọ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé gan sà, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa máa sọ agbára yín di ọ̀tun. Ẹ ṣé pásítọ̀, ogun tó ti ṣẹ́ nínú ayé wa kò ní ṣẹ́ sórí ẹbí yín kankan lórúkọ Jésù. Pásítọ̀, ẹ wò ó, mi lè wait láti délé o, kí n wá bá yín in person one on one, kí n dúpẹ́, kí n dẹ̀ mú ohun ọpẹ́ wá. Ẹ ṣé o, tẹ́ ẹ jẹ́ kí n fojú sunkún ọmọ. Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé gan ni sà.
Ṣe ibi tí problem wà nìyẹn sà.
Yes sir. Kí ni yẹn sir?
Ṣe rógun face me and face you tá a fẹ́ ríra wa yẹn kò tí ì lè possible lọ́la báyìí. Ṣé mo pé mi mo sọ pé a máa parí iṣẹ́ yìí lọ́la?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tá à ń ṣe ètò àdúrà lọ nínú ilé yìí, a mú mi rí i pé ẹ̀mí òkùnkùn tó wà nínú ilé yìí kì í ṣe pé ó kàn fẹ́ kọ́mọ yẹn sick lásán o. Bó ṣe ti rí i pé a ti tú ọmọ yẹn sílẹ̀, ó ń lépa láti pa ọmọ yẹn ni.
Ah, Jésù, I reject it in Jesus' name. I reject it in Jesus' name. Pastor, ẹ gbà mí o, ẹ gbà mí o, ọmọ mi ò gbọdọ̀ kú o, pastor, ẹ jọ̀ọ́ o.
Ẹ wo sir, ẹ wo sir, ṣe rí iṣẹ́ tí a ti fi rán yín sir, ẹ jẹ́ lájẹ̀dílẹ̀ sir, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tí bá ṣe pé bóyá wọ́n pọ̀ lọ́wọ́ wa ni, in fact mo fẹ́ lè sọ pé bóyá kẹ́ ẹ máa kúkú kẹ́ ẹ máa mọ́ ọmọ yẹn lọ.
Àbí?
I'm telling you, sir.
Ẹ ṣe rí n tá a fẹ́ ṣe ní sà, iṣẹ́ tí à ń ṣe ní lọ́wọ́ yìí, ẹ̀mí mímọ́ sọ fún mi pé kò tí ì tó àsìkò tá a máa jáde nínú ilé yìí. Ẹ bẹ́ẹ̀ ni, a máa continue iṣẹ́ yìí títí dìgbà tí ẹ̀mí Ọlọ́run bá fi iṣẹ́ ogun náà ní àṣẹ tán. Ẹ gbọ́ mi sà.
Yes sir.
Ṣé ẹ rí ọmọ tá à ń sọ yìí?
Yes sir.
Kò gbọ́dọ̀ dé agbègbè ilé yìí rárá, kódà kò gbọ́dọ̀ rí géètì ilé yìí sójú débi tó máa ṣílẹ̀kùn wọlé.
Ó ti yé mi sà, mo ti gbọ́ sà.
Hello sir.
Sà.
Mi ò mọ bí mo ṣe fẹ́ put ẹ̀ sir, mi ò mọ ọgbọ́n tí ẹ lè ṣe, bóyá ẹ kàn máa bá wa excuse ẹ̀mí Ọlọ́run fún just a moment. So, èmi fẹ́ wá ṣe nǹkan kan lé lọ́la ni sir, ó dẹ̀ ṣe pàtàkì gan-an. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ṣé màdámù wà mẹ́ ẹ ṣá?
Mo wà ń bí sà, mo wà ń bí sà, ẹ wo pásítọ̀.
Ẹ ń gbọ́ nǹkan tó ń sọ?
Mo ń gbẹ́ má dá, ẹ wo pásítọ̀, pásítọ̀, ẹ wo, tèmi ni kẹ́ gbọ́, tèmi ni kẹ́ gbọ́. Ṣẹ́rí tí wọ́n fẹ́ lo ọdún kan nínú ilé yẹn sà, ayọ̀ǹda.
Kẹfẹ́ lo, in fact, ah ah, ẹ wò sá, yọ̀ǹda ẹ ṣáà bá wa yàbẹ̀ sí mímọ́, ẹ bá wa ṣe gbogbo ẹ̀ kó yanjú. Ọmọ mi ò gbọ́dọ̀ kú. Ológun náà kan mi ò kí ń ṣeré etí omi ni. Ẹ jọ̀ọ́ sá, pásítọ̀, ẹ jọ̀ọ́, agbára yín ò ní jábọ́. Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, pásítọ̀, ẹ wo ìkúnlẹ̀ mi rí, ẹ ṣàánú mi sá.
Ẹ jẹ́ kí n tún burst brain yín.
Ẹ má bọ̀.
Kì í ṣe ọmọ yìí nìkan ni wọ́n ń dọdẹ o, ẹ̀yin àti ọmọ yìí ní ẹ̀mí burúkú yìí.
Ah, pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ọmọ yìí ò gbọ́dọ̀ rí géètì ilé ìdẹ́bi tó máa dé.
Ah, Jésù, kò ní rí sà, kò ní rí any day tẹ́ bá fẹ́ take ẹ̀ sà, kò ní rí sà. Ah, Jésù, Jésù, ta ni mo ṣẹ̀? Jésù.
Sir. Okay. All right, sir. Okay, sir. All right, sir. Mo ti gbọ́. Nǹkan tí mo dẹ̀ fẹ́ wá ṣe yẹn náà, mi mọ̀ bóyá tí ara bá tún wọnú ara sí i, bóyá a máa sọ̀rọ̀ lórí ìyẹn náà. Okay, sir. Màá ṣáà wá bá ṣe máa ṣe. Màá mi ò ní wá lọ́la, sir.
Ok, Olúwa wà pẹ̀lú wa.
Àmín.
Ẹ ní fẹnu kógun.
Àmín Jésù.
Ah, madam, another thing, ẹ jọ, ṣe mọ̀ pé iṣẹ́ ilé ìta fẹ́ continue yìí?
Yes, sir.
Ọlọ́jọ́ gbọ́rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Àyè tá charge yín tẹ́lẹ̀, ẹ ti sanwó iṣẹ́ ilé yìí sìn, ẹ máa ní láti fún wa lówó sí i.
Kò sí problem sir, kò sí problem, wọ́n máa ṣètò ẹ̀ sir.
Sir, ṣé iṣẹ́ tuntun yìí, sir, ṣé account tó wà lọ́wọ́ mi náà ní kí n ṣe owó ẹ̀ sí àbí tuntun?
No, ìyẹn náà ló pè mí, ẹ send ẹ síbẹ̀.
Ok, ẹ bá mi send the list nǹkan tí ẹ fẹ́ ṣe so that màá lè mọ iye tí mo fẹ́ send, sir.
Ok, ẹ jọ̀ọ́, for the last time, mo fi Kristi bẹ̀ yín, ẹ má ta pérépéré, ẹ má ta wélewèle lágbègbè ilé yìí o. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí yín o.
Àmín Jésù, àti gbọ́ sà.
Màá tún máa pè yín.
Yes sir, ẹ ṣé sir, ẹ ṣé, Olúwa máa ṣàgbára dọ̀tun sir.
Yes, sir.
Mo ní kí ló dé tó ń ṣe báyìí? Ó ní ṣùgbọ́n nǹkan tó ń sọ ni wọ́n ní àìmí àtọmọlógún wá, wọ́n lé mi àtọmọlógún wá ló fẹ́ lọ ṣe nǹkan lé. Ṣé tí wọn bá rí èmi àtọmọ, ṣé wọn ò lè mú ẹni tó fẹ́ fẹ́ mí ẹ̀ wéwu ni? Kí ló fẹ́ lọ ṣe lé gan tó wà so important ju life mi àti baby ẹ lọ? Ṣé oníyàwó mi lẹ́yìn mi ni? Ṣé ó lọ́mọ mi lẹ́yìn ọmọ yìí ni? Mo ní ká má délé òde jọ.
Mi ò ní débẹ̀.
My dear, please, I'm begging you, torí Ọlọ́run.
Mo ti gbọ́ lọ.
Please, òní má lọ, má disobey o. Mo mọ̀ ẹ́ dáadáa o.
Mi ò tọ́.
Do you promise me?
Oh, of course, yes.
Are you sure?
Ah ah, kí ni mo wá fẹ́ ṣe?
Èwo ti baby wa, torí Ọlọ́run. Wọ́n lé mi àtọmọ. Ṣé o fẹ́ lose àwọn méjèèjì papọ̀ at the same time ni?
Ọlọ́run ní jẹ́.
My love, please.
Do you understand?
Please.
Get me.
Kí ni kí n ṣe fún ẹ tó fi máa gbọ́? What do you want?
Mo ti gbọ́, mi ní lọ.
Ojú ẹ tí mo wo yẹ̀rù bà mí o. Ọ̀ní.
Ẹ stop ẹ pé ta ni iná wà ní, ta ló náà lẹ́ẹ̀tì lọ́wọ́? Ẹ stop ẹ. Oh God, I mean, oh, ẹ stop ẹ jáde. Ah, ló tẹ̀ fi ní fún mi ṣeré. Ẹ
Kí la ti ṣe tẹ́ ẹ lọ bí?
Ìgbà tí iná wà lọ́wọ́ ẹnìkan ni, ta ni iná wà lọ́wọ́ ẹnìkan?
Kò sí náà.
Ẹ stop, ah, oh God, má pa mí náà, ah, yeah.
Kí lẹ tí ìrì tẹ náà fẹ́ pa yín? Tí bá wọ́ yọ ilé tí mo gbé sí yín ẹnu náà, tí mo mú kejì tí mo gbé sí yín níbi àwùjẹ yín bí orí yín báyìí. Ah, ẹ wò, tí mo wá mú kíní yín báyìí, tí mo fi ń kọrin báyìí, tí mo gbé sí ẹnu. Ah, ẹ wò, ẹ má mọ̀ pé.
Ẹ fẹ́ fi ọyàn gbá mi lórí, irú orí burúkú ni. Orí tó ẹ Ẹ dúró
Ẹ má mọ̀ pé àwa ṣeré bí báyìí. Ṣé ẹ bá wa ṣeré ń bí ni?
Mo understand, but tó ní fọmú gbá mi lórí ni mo tó bá fọmú gbá mi lórí tó ní bá lọ dàrú nǹkan.
Ẹ jẹ́ n tí ọkọ̀ gbé mic yín sẹ́nu náà.
Ah, mic wo?
Ẹ jẹ́ n kọ́kọ́ kọrin fún yín.
Ìgbà ọmọ tó stage tó gbé mic.
Bẹ́ẹ̀ ni, mo máa kọ́kọ́ kọrin fún yín.
Ẹ jọ, ẹ stop. Wéré wo nìyẹn?
Èmi ni ọkọ mi.
Ọkọ ọ̀run àbọ̀kọ ayé, ta ni wíìsì lọ, ta ló pa ẹ máa ṣe ń tẹ̀ ṣe. Please, let's go. Ọlọ́run máa ní ẹ lára. Kí ló fẹ́? Kí ló fẹ́?
Mo fẹ́ rí yín ni.
For God's sake, mi ò lè rí anybody. Kí Jésù dé báyìí, ó máa lọ, ó dọ̀, mi lè rí anybody for now. Everything tá a bá fẹ́ sọ, ó dọ̀là. Come on, let's go.
Ó wà important, mo fẹ́ rí yín, ẹ jọ̀ọ́.
Ló ṣe lady.
Wá deliver nǹkan. Kí ló ṣe ọdún ṣe bí wèrè báyìí?
Sọ fẹ́ fa ṣó mọ́ wa lára ni.
Ok, ẹ ìwọ ṣe ìfọmú gbá mi lórí, bá mi lọ sílẹ̀kùn. Tọ́ba gbogbogbò, oh God, ajá.
Ẹ ò, kí ni gbogbo ilé báyìí?
Ó dùn, ó dùn wílẹ̀. Káàbà ṣe bẹ́ẹ̀ pé kò ní kó lẹ́nu ọ̀nà ẹ̀jẹ̀, ó máa padà bá. Èmi tí bá ti gbọ́ sàn, ó máa fẹ́ ti ah ah, it's okay. It's okay. Ẹ pẹ̀lẹ́.
Ní kíni kí lélẹ̀?
Ẹ ní sùúrù, èèyàn ń bọ̀, èèyàn ń bọ̀. Ọmọdé ara yín.
Ọkọ mi, mo fẹ́ rí yín.
Ó fẹ́ rí mi fún kí ni?
Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ mọ̀ pé mo wà nínú ilé yìí.
Inú ilé ibo ló wà?
Mo fẹ́ rí yín, ẹ jọ̀ọ́.
Anything tó bá jọ mọ́ pé àfẹ́ ríra, ó di àárọ̀ là mọ́, you can say I'm busy, mo ń ṣe nǹkan lọ.
Ṣé bẹ́ẹ̀ mi ni ìyàwó yín? Mo fẹ́ rí yín. Ẹ jẹ́ kán excuse wa.
You put my ex-wife, ex-wife ni ó ṣe dénú ilé náà. Mi ì tí sọ pé mo ti gbà ẹ́ padà, mo kàn ní o lè wọnú ilé. It was part of the condition. O lè wà nílé bọ́, o lè ní mi lára. You are my ex-wife.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín. Nǹkan tẹ̀ ń ṣe yóò right. Ẹgbẹ́ àwọn ọmọ yín làwọn ọmọ yín náà. Ẹni kan bọ̀tà.
Stop, stop, stop it. Ẹgbẹ́ ọmọ mi dà? Ẹgbẹ́ ọmọ mi dà? Ẹgbẹ́ ẹ̀yin ìyá mi. Ẹgbẹ́ ọmọ ni.
Wọ́n díjú ni.
Ẹni kan excuse, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín, ẹ jọ̀ọ́.
Ẹ máa tó ṣẹlẹ̀. Máa fi kàn wọ̀ yín. Ṣé you understand? Bọ́ ẹ lọ dúró dè mí ní passage. Ẹ má kọjá ẹnu ọ̀nà yẹn. Ẹ má kọjá. Ẹni tí bá pè tí ó bá tètè wọlé, ẹ jẹ́ tán. Ẹ mọ̀ pé mi ti fún yín lówó. Ẹ má kún bẹ́ẹ̀.
Ẹ bá pẹ́ jù, owó yín máa expire o.
Ẹ lọ.
Owó yín máa expire o. Ṣé ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀?
Yéé!
Honey, are you okay? Calm down, calm down, calm down. Alani, calm down.
Ah.
Alani, calm down. Ariwo yẹn pọ̀. Yes.
Mo ní láti délé.
Eh, kí ló sọ?
Mo lọ sílé ìjọ.
Dúdú, wá, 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 wait, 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 Ní sùúrù, wait.
Dúró, dúró, mo ń bọ̀, mo ti gbọ́ sẹ́. Ẹ mo gbọ́ náà, jọ gbọ́. Jọ, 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 listen.
Calm down. Gba fóònù ẹ̀dá.
Eh?
Fóònù ẹ̀dá.
Kí ló ṣe? Mi ní la mi ìpẹ́ anybody ṣe bí lé mi mo lọ.
Jẹ́ kí n wo fóònù Let me check your phone. Jẹ́ n wo fóònù ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kò ń ṣe fóònù. Kí ló ṣẹlẹ̀?
Ah, lóru, ṣé o wá go ni?
Mo ti rí. Mo ní láti lọ.
Calm down now.
Jọ.
Alálùlá, my baby, calm down, please.
Kò lè yé ẹ.
Ha!
Ah, nǹkan máa bàjẹ́ o.
Kí ni ò lè yé mi?
Nǹkan máa bàjẹ́ o. Nǹkan máa bàjẹ́ o.
Kí ni?
Wo. Oh my Darling.
Oní ní sùúrù, okay, Okay. You know what? Calm down. Wait, wait, wait. Ó ṣẹlẹ̀. Ní sùúrù. Tílẹ̀ bá ti mọ́, a máa pe pásítọ̀. Ṣàmọ̀ condition tó wà lórí ọ̀rọ̀ lè wà, ṣàánú mi náà. Máa kó bá mi wọ́n ọmọkùnrin yìí náà, kí ló dé? Wọ́n kì í yọ jọ. Tílẹ̀ bá ti mọ́, a pe pásítọ̀. Tó bá sọ pé bóyá mi tó lè dé ni wàá lọ. Wàá ṣèwádìí padà. You cannot go now, please. I beg of you.
Darling, ṣebí lèmi mo lọ. Máa lọ pa Nísinsìnyí náà ni máa dé, má ṣe báyìí.
Ah, ó ṣàmọ̀. Má take a risk.
Jọ ò understand ọmọ nǹkan, jẹ́ kí n lọ, ọmọ nǹkan tí mo fẹ́ lọ ṣe.
Darling, you are shouting. Kí ló fẹ́ lọ ṣe tí mi lè mọ̀ sí? Only you are shouting at me.
Okay, I'm sorry, darling. Okay.
You're even stressing me. Come on, baby. Okay, you know what? Look at me. Calm down.
Okay.
Calm down. Kí ló fẹ́ lọ ṣe gangan? Share it with me.
Ah. O lè understand kò lè yẹ.
Ṣé o ní nǹkan tó ń ṣe pamọ́ tí mi ò mọ̀ ní? Stop it now.
Kò sí anything, kò sí nǹkan kan.
Then why can't you share with me? Darling, you are scaring me.
Okay, it's fine. All right.
Yeah, relax, relax.
Okay, Bye.
Oya, lie down. Tílẹ̀ bá ti mọ́, ọmọ pé pastor. My baby. Darling.
Eh? Mo ti go, ah.
Relax now.
Tí n bá rest, máa, oh God. Mo máa rest in peace o.
Oh, ah! God forbid.
Ẹ má jẹ́ n rest.
Stop that,
A ní ó jẹ́ ń dúró báyìí èmi. Ṣé bẹ́ẹ̀ mi ni mo mọ nǹkan tó ṣẹlẹ̀?
O lè sọ fún mi.
Ah, no, má worry.
You cannot share with me.
God.
My dear.
Kò tí ẹ rí, kò ń ṣe pé nǹkan kan wà bẹ́ẹ̀.
Oníwo ló mọ nǹkan tó lè sọ fún mi àbí tó lè dúró ká pé pásítọ̀ ká béèrè lọ́wọ́ wọn àbí?
Wà á béèrè lọ́wọ́ pásítọ̀ tílẹ̀ bá ti mọ́.
Ó yá, relax.
Mo ti gbọ́. Mo ti relax. Mo ti sùn báyìí.
Ha! Kò dé dùbúlẹ̀ náà níjọ́ náà, má dẹ́rù bá yóò ṣe ẹrú tí bébí wa jọ.
Oorun máa ń tètè kùn mí báyìí.
Oorun máa ń tètè kùn ẹ́ báwo? Ṣé mi ò mọ̀ ẹ́ ni?
Jọ̀ọ́, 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 sọ.
Ó dà, èmi náà ò ní sùn, àjọ máa ṣọ́ra wa torí mi lè jẹ́ kó sá lọ. Mo jẹ́ òun dẹ́rù bà mí o.
Jẹ́ kò sí nǹkan kan.
Abẹ́ni. Ibi báyìí ni wọ́n wá jókòó sí ni. Jọ onísùúrù náà, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé gangan gangan náà? Kò yé mi.
Èmi gan tí mò ń gbé inú ilé kò yé mi. Mo try kí n ro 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 kí n mo ti strain orí mi, mi ò rí anything ro. Orí mi ti fẹ́ dọ́ta, migraine ti fẹ́ pa mí. Kéèyàn máa kó àwọn ọmọ òṣì, àwọn ọmọ rádaràda, àwọn ọmọ àbí ìpàbẹ́, àwọn ọmọ tó ẹ̀kọ́ ti fi wọ́n ṣe stillbirth àbí miscarriage, àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n rí èèyàn kan, ilé gidi náà ti jáde o, ṣùgbọ́n wọ́n kàn decide pé àwọn ò fẹ́ gbẹ́kọ̀ọ́. Ta ló sọ fún wọn wípé obìnrin ò lè ṣiṣẹ́ kó wà independent, kò lówó lọ́wọ́? Ta ló sọ fún wọn wípé ọkùnrin lẹ́ẹ̀kan fi máa ṣe source of income? Ta ló sọ fún wọn wípé tó bá mọtí kọ́ rìn di òru, kọ́ ṣe two soap, kọ́ wálé onílé, kọ́ máa ṣe rádaràda, kọ́ máa lọ sọ́dọ̀ married men, kọ́ máa lọ rádaràda káàkiri? Ta ló sọ fún wọn wípé wọn ò lè ṣoríire? Ta ló sọ fún wọn pé wọn ò lè níláárí? Ta ló sọ fún wọn wípé wọn ò lè gòkè?
Àbẹ̀ní Àbẹ̀ní, à ní sùúrù o. Ọ̀tọ̀ ni tí mò ń sọ, ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ o. Jọ, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, sọ ma pé wọ́n ní opportunity sínú ilé nígbà táwọn ọ̀gá tí wọ́n dẹ̀ fẹ́ rìnrìn àjò tí wọ́n rìn, wọ́n sọ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà nílé pé kí n má disturb wọn. Díẹ̀ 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 díẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan wọlé, èèyàn méjì wọlé, obìnrin wọlé, ọkùnrin wọlé. How come òjíṣẹ́ Ọlọ́run ó ṣe wá turn to the club?
Èmi ò mọ bíbẹ̀ lẹ ṣe kọ́ mu. Wọn ò kọ́ mu, eléyìí náà ò kọ́ mu, wọn níbẹ̀ lẹ dé. Kò yé mi o. Ẹni àmì òróró wo, ẹni ìpè wo, olórí burúkú máa ní wáyé, wọn ti bàjẹ́. Mo dẹ̀ ń regret pé mo ṣoore anyway ṣá, mo ṣoore fọ́ọ̀gà ni. Mo ń regret pé mo jẹ́ kí màá yẹn wá ṣe home service. Tẹ́ pé kò wá ṣe home service deliverance tẹ́ pọ́n lọ bá lórí òkè, ṣé rubbish yìí máa ṣẹlẹ̀? Cause kò yé mi náà.
Ẹ irú delivery, oh God, ẹ jọ, ẹ má sọ mi di wèrè nulẹ̀ yìí o. Sọ ma pé nulẹ̀ ni wọ́n wà, ìta lèmi wà, torí pé ọ̀gá dẹ̀ sọ pé kí n má disturb wọn nulẹ̀ ni. What is going on? Àti gbogbo wèrè tó ń ṣẹlẹ̀ nulẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan?
Ṣé Tagalog ni mò ń sọ ní èdè Philippi? Kò yé mi. Yorùbá kọ́ ni mò ń sọ ni. Mo lémi tí mo wà nínú ilé gan kò yé mi. Àwọn òde ẹ̀ sọ̀rọ̀ lórí ibùkún ní oṣù yìí ẹ̀ ṣé o normal tẹ́lẹ̀ ni? Ṣé o kì í ṣe wèrè ni? Òòjọ́ asínwín lójú ara ẹ̀, ṣé o normal ni? Tó bá dẹ̀ ru ẹ lójú, lọ bí èkúté àbí kó lọ bèrè lọ́wọ́ cockroach tó bá wà nínú ilé. Leave me alone, èmi nìkan kọ́ ni living thing tó ń gbénu ilé.
Ẹ máa gbà mí kẹ́.
Olórí burúkú olóṣì alágbàkó màá kúrò ní àwọn wèrè ni mo bá tò sínú ilé, mo tún jáde síta, mo tún bá alágbàkó pàdé. Níbo ni mo ti yan? Ọlọ́run màá ṣàánú mi, jẹ́ kí n yan rè, mo yan rè.
Wo wo wo, tó bá yanre, tó bá gbà kó pàdé, ó yẹ kó máa sọ pé ni wọ́n àwọn tù ó sọmọ kékeré ọdún ó lè bẹ́ẹ̀ mi alágbàkó pàdé ń ta kì í sọmọdé ọdún. Ah, ìwọ ló wà nulẹ̀, ìwọ ló yẹ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nulẹ̀. What is this?
Kì í ṣọmọdé Adékọ́lá ni àbí kì í ṣe Dóyin?
Ọ̀rọ̀ yín bá mójútó.
Orí mi á dẹ̀ da fún gbogbo yín, orí mi á da fún gbogbo yín. Ìyà ló máa jẹ yín pa mi, mo máa fìyà jẹra mi ibi tí ok mi ò tún ní lie down, ok mi tún ní fẹ̀yìntì ògiri, mo yẹ máa jókòó rè.
Nothing Musa no go see forget. Nothing Musa no go see forget. Nothing Musa no go see forget. Nothing Musa no go see forget.
Mo sọ fún ẹ ní mo sọ fún ẹ, mo ń gbé wọnú lè, you are here under probation, under probation. Àwọn ọmọ yẹn ń sin owó iyebíye, mo lọ fi pè wọ́n, wọ́n wọlé báyìí ń sin báyìí, ó lé wọn jáde. Ọlọ́mọdé aṣòwò ṣọ́ọ̀ṣì náà jẹ́ nígbà
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n kúrò ní tó lọ, ọmọ mi mísẹ̀ mísẹ̀ mísẹ̀, mo tún bá mọ abá ẹ náà, mo bẹ̀ kò sọ fún mi pé wọ́n ti move on pẹ̀lú ọkọ̀ ṣọ́kọ̀ tó move on pẹ̀lú tó ti kú ní báyìí, àbí kílé tó tún rí báyìí tó ń padà bọ̀ lọ́dọ̀ mi. Ó mọ bóyá rí ni gbà jókòó ìsìn kí wọ́n máa rò lọ́kàn mi pé o ti jókòó báyìí, o ti wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ọkùnrin kan báyìí, kò sí pátá, kò sí báyìí, kò sẹ́nìkan. Èrò burúkú ló fẹ́ kí n máa rò, but at the same time mo ti gbàgbé ẹ̀, but just leave me.
Ìgbà ìmọ̀ ní gbogbo ilé tẹ̀ ń sọ.
Tó pọ̀ tó.
Ṣé ẹ̀ miss mi, my love? Wàhálà mi ṣé wá fún ara mi ṣe.
Stop jàre. Ah, mo ti gbọ́ ojúlówó ojú ṣáàjì wàá charge. Then mi fẹ́lẹ̀ tó máa ṣe tẹ́lẹ̀ tó máa sọ pé kí ni kó lá fún gbogbo ni kó fẹ́ gbogbo, mi ò lè bá sọ́gbó Mi ò lè bá dá black tó mo fẹ́ ṣe nǹkan kó tẹ̀ tán ni.
Mo ti mọ àwọn style orí. Give and take ni.
Ìjọba sáré ṣe ni nǹkan tí mi ò lè lógbó sẹ́ǹtì lọ́sẹ̀.
Irọ́ slow slow ló máa ń dùn jù. Ó ṣe é.
Tẹ̀jí dáadáa. Ah. Yeah. Tó bá set mi máa dìde. Tó bá set tó bá kí ló ń ṣe?
Kí ni láti bí a ṣe ìjà sí sísọ? Má ṣe yàrá. Gbàrà. Kí ni gbogbo ọ̀rọ̀ ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń fẹ́ǹtì láàrin? Kí ló ń ṣe báyìí sí báyìí? Ọ̀tọ̀ làwọn ta ní kó wá kú. Ó bọ́ sí báyìí. Àti ṣe ń tó ń fẹ́ǹtì. Kí ló ṣẹlẹ̀? Bá fúnra ọmọ kó dìde. Ṣẹ̀dọ̀. Down now.
Irú ìrìn wo ni Bánjọ wá rìn torí Ọlọ́run? Mo jí láàárọ̀ kùtùkùtù, ó fòdìdé yàrá, mo bèrè pé bó ló lọ.
Kí ló wà lábẹ́ mi tó ń pa ọmọ?
Nǹkan sáré over 3 hours. Ibo ló lè lọ? Mo ti pe nọ́mbà ẹ̀ títí, ó kàn ring ni, kò gbé. Èyí tí mo ti ẹ̀ pé sí kò tiẹ̀ lọ mọ́.
Iye!
Bẹ́ẹ̀ náà ló fòdìdé látọjú oorun, òun lálàá, òun fẹ́ délé.
Ọmọ ẹ̀ ti kú.
Wọ́n dẹ̀ wọ́n wa, ó dẹ̀ mọ̀ pé wọ́n wọ́n wa lórí ọ̀rọ̀ lé yìí pé a gbọ́dọ̀ débẹ̀. What is happening? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? I don't understand.
Àpàtà gbọ́. Tí mo máa ń jẹ pa mí, ó pa mí, ó pa mí. Mo ń sá fọ́mọ, mo ń sá fọ́mọ. Àgbà tó wá kọlu mi, àgbà tó kọlu náà, tó kọlu náà. Yé yé. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Tèmi bá mi. Gàjí ó gbọ́dúkẹ́, gàjí ó gbọ́dúkẹ́.
Kí ló dé? Èwo ní gbé burúkú?
Kí ló dé? Àmú ìpọ̀, àmú ìpọ̀.
Wọ̀kí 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 rí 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 yẹ. Mi sọ kankan. Èrè pa ti ba yí ẹ̀ jẹ́. Owó dẹ̀ nọ́mọ́ nọ́mọ́, ó dẹ̀ collapse mẹ́rin ní
Àgọ́ ẹ̀wọ̀n rẹ̀. Ẹ wá, ẹ wá, ẹ wá jáde. Àgọ́ ẹ̀wọ̀n rẹ̀ o. Àgọ́ ẹ̀wọ̀n kì í ṣe àgọ́ pé wọ́n ń ṣe nǹkan kan. Àgọ́ ẹ̀wọ̀n ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ẹ̀ ti dákẹ́ wọn.
Ọlọ́dàkẹ́ kò sí ní dákẹ́. Sáriwo yẹn ọ̀pọ̀ ni. Ariwo yẹn ọ̀pọ̀, ó gbọ́dọ̀ dákẹ́.
Bí ẹ bá ti na ọmọdé level kan, bí wọ́n gan òṣì tí ì sùn gan kò yé mi.
Ó yẹ kó ti sọ.
Àfẹ́lẹ́ five ni.
Ẹ stop, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ẹ stop lọ, tó bá jẹ́ bí eré sìn, ẹ ká stop ẹ. Ọmọ ẹ, ó ti kú.
Ikú bá. Ó máa
Ọmọ ẹ ti kú.
Prank ni, ó ń prank.
Èmi ò dá prank mọ́. Ṣé wọ́n ṣe prank mi? Ṣé mo ṣe bẹ́ẹ̀ dè tán ṣe prank mi? Ṣé mo ṣe prank? Ọmọ ẹ ti kú.
Kò lè wò náà dìde jàre, gbogbo náà ṣe sùn.
Mọ́mí.
Mọ́mí bá wo kí ló ń ṣe ẹ ní sùúrù jàre, ṣé bí àti sọ fẹ́ pọ́kọ́ ti dárí yìí Kò ní ìdípò tó ẹ fi máa ṣe lè nǹkan báyìí.
Àtàtìjọ. Ń gbọ́, má prank ẹ.
Ló ń ṣe, má Ẹ wo mi láì gbogbo nǹkan báyìí jàre.
Má prank ẹ. Má fi kú prank ẹ.
Ẹ dúró.
Màá ní o má prank. Yé yé Ah, how come?
Yé.
Kí ló yé? Mo dára àwọn àfẹjọ pààyàn. Ṣé àjàgbéjọ abẹ́rẹ́ náà ló fi para ẹ̀?
Ẹ jẹ́ n bí ń pẹ̀sọ̀ kan. Ẹ bá jẹ́ kó fún mi lọ́mọ adá lára àti èmi àti ní ẹ̀yin méjèèjì. Pé mo pé ìjọ tọ́mọ ẹ ti padà báyìí, ojú ti wà lára. Ta ló lé mi máa gùn?
Mágùn èwo?
Tó lé wọ̀ mágùn.
Yes.
Kí ni ìsàlẹ̀ fẹ́ lé mágùn? Ṣé bí àfitọ́mọ yìí?
Obìnrin náà máa ń lé mágùn lójú tèmi, kí ló ṣẹlẹ̀?
Kí ló gbémi náà ṣe máa ń rò nìyẹn. Náà ká sọ pé òun náà lé mágùn, èmi ló yẹ kí èmi kú báyìí. Èmi mọ̀ ń sọ òun lòún ti kú báyìí. Definitely èmi ni mágùn wà lára rẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe wá gbórí ẹ̀ ni òun ṣe wá kú báyìí sí. But kò ń ṣe mágùn ní kíkọ ló kàn fi ló fi kú báyìí.
Mo dára egbò wàhálà lè yọ, wàhálà lè.
Kí ló dé tó ṣe pa? Jẹ́wọ́ fẹ́mi.
Irú béèrè wèrè lélẹ̀. Aláìṣe nǹkan lọ́wọ́ ló tẹ̀ ń pa.
Ẹ wọ́n ló pa jáde à. Gbogbo ẹgbẹ́ mi ìfẹ́ o. Mi ò fẹ́ o.
Ewu bí gàdí mi ò fẹ́ gbélé, mo wá jẹ ewu bí mo wá jẹ sàrà bí ni olówó làwa bá ọ̀nà sọ yẹ kí n gbàbí dẹ wọn. Wọ́n máa làjọ pa ni accomplice náà máa pè wá.
In crime ni, accomplice in crime.
Ẹ mú ta máa ṣe.
Mi ò ní bẹ́ẹ̀ dẹ́wọ̀n o.
Ẹ ní sùn. Ewu bí mo lálùfáìsì o, èmi lálùfáìsì o, bó ti wà nísìn. Ah, kí ló ń ṣe báyìí fún sọfẹ́ mọ̀ fògùn ara rẹ̀ wẹ̀ ni.
Omi ò jáde láàmì báyìí rẹ̀. Omi dìyẹ́ǹtì ló ń jáde. Mo kó máa ń kọ̀
Ẹ wo bí, ẹ yẹ ká ṣe báyìí, mo lánàá ká dẹ̀ gbójú lẹ́yìn tá a bá ṣe tán kí gbogbo wa ká ṣera wa ní àwo lẹ́yìn ọ̀kan. Ó ti wà nísìn, ẹ̀jẹ̀ àgègè ká lọ fúlọ̀ sí ẹ.
Ta ló fẹ́ gé? Ta ló fẹ́ gé?
A máa àròjù gé, a máa fi ṣe gé gé.
Ta ló fẹ́ gé? Mo kú ọ, mo kú ọ, mo kú ọ.
Jésù, Jésù, Jésù.
Jésù, Jésù.
Èmi kọ́, èmi kì yóò kú ikú kú olórí burúkú kankan bí kò ṣe yíyẹ. Àní dààmú mo lọ tó bá ń gbọ́, mo bọ́ lọ́wọ́ wọn, mo bọ́ lọ́wọ́ wọn. Ah, èmi ti já, mo bọ́ lọ́wọ́. Lẹ́tílẹ́ alùjọ́nù ṣe yìí, ẹ dákun, àrùn play, ẹ dákun, ojú èrè tí yìí.
Mọ̀jàlá ló sọ fún mi. Ah, ṣé wọ́n mọ̀ pé tá bá sun bábá lóko, mọ̀jàlá ń délé ròyìn ni? Ilé ni mo wà lánàá tí mọ̀jàlá ti wá sòfófó ipò ti ṣe nǹkan tí ò yẹ kó o ṣe.
Mọ́júmọ́ yìí ni èmi náà rí àpẹẹrẹ burúkú yẹn.
Kí ló dé tó o ṣe irú ẹ̀?
Mi ò ṣe nǹkan kan.
Tí mo sì kí ọ nílò tó sọ mọ̀ pé mo sọ fún ọ, wọ́n ní kókókó làárọ̀ fún adití, mo kìlọ̀ náà fún ọ títí jọ́ kìíní àná, mo ní jọ́ tọ́mọ ilé àbámúlẹ̀ ní ọ̀ràn tí.
Ẹ wò àtọ, ẹ wò bàbá, láti bí ìjẹfà ń sìn mi ò sí lédè pé máa ṣe nǹkan kan nulẹ̀, mi ò ṣe nǹkan kan.
Àti ọba dalẹ̀ yóò ti gbàgbé, mo sì dábọ̀ ọ̀rọ̀ yìí tó o ṣe nǹkan kan.
Nígbà tí mi ò ṣọmọ ìkéré, ṣé máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ mi ò ní mọ̀.
Ẹ bọ́ọ̀ ló ṣe wá búrẹ́kẹ́.
Kò yé mi.
Kò yí ọ bíi tìbò.
Mi ṣe nǹkan ẹ wò bàbá. Ẹ wò bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Security man mi àti ọmọ ọ̀dọ̀ tó ń ṣoúnjẹ pẹ̀lú wánúlé, àwọn náà jọ wánúlé, ìta dẹ̀ ní ọ̀dọ̀ tí wọ́n lè wọnúlé mi wá. Àwọn tó dẹ̀ wà nínú ilé, àwọn òjíṣẹ́ Ọlọ́run náà wà nínú ilé. In fact, àwọn gangan náà sọ pé ká yẹra, máwọn fẹ́ fọnú ilé nù. Ṣé àwọn òjíṣẹ́ Ọlọ́run, ṣé àwọn ẹni Ọlọ́run náà máa ṣe yàmàyàmá? Inú àwẹ̀ ni máa yẹn wà lájọ. In fact, the last time tó bá mi sọ lórí fóònù gan, mò ń fi kó ti rù, ó ti gbẹ because kò jẹun.
Ó kú ọba ti jìnnà, ilá ọmọ ní kó.
Kò ní kó.
Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ táwọn gbàgbé ẹni gbàgbọ́ ọtí ọwọ́ rẹ̀ dà. Ìmọ̀ òmùná ni mi tí mo dúró tewétewé, èsìsì ni mo dúró tegbòtegbò. Tọ́ba kọ́wọ́ kan àdán, àdán máa ń fi rọgí ni. Ṣé bẹ́ẹ̀ ló làdá ti jẹ ẹnu yìí kan náà làdán ti pọ̀. Mo bá ká sinmi nígbà tí ojú kára bí ajere, mo bá gbénu dé kí n mọ iye olù tó wù nífẹ̀ẹ́. Tọ́ba sun pápá lóko, mọ̀jàlá ni mọ̀mọ̀ tí ń délé tí lọ rèé sòfófó. Mọ̀jàlá jọ́ kéde àná yá sòfófó fún mi, kí ló ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ rẹ̀? Ah! Ah! Ṣúgà já, ṣúgà já. Àwọn ẹni Ọlọ́run lọ sọ pé wọ́n ń bẹ́ lé rẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́kàn tí ẹni Ọlọ́run ni wọ́n sọ fẹ́ gbọ́. Ìgbóná gboru lèèyàn jọ̀pọ̀ lọ, tọ́ba ti tutù awọ rẹ̀ ó yí lẹ́nu ni. Ìsọ̀nlé ọ̀dọ̀ rẹ̀, má sọ kankan mọ́, ìsọ̀nlé ọ̀dọ̀ rẹ̀ ìsọ.
Irú ìrìn wo ni Bánjọ wá rìn torí Ọlọ́run? Ó jí láàárọ̀ kùtùkùtù, ó fòdìdé ń yàrá, mo béèrè pé bó ló ń lọ, ó lóun fẹ́ ra nǹkan sàlẹ̀ over 3 hours. Ibo ló lè lọ? Mo ti pe nọ́mbà ẹ̀ títí, ó kàn ring ni kò gbé. Èyí tí mo tiẹ̀ pé ń sìn kò tiẹ̀ lọ mọ́. Bẹ́ẹ̀ náà ló fòdìdé látọjú oorun, òun lálàá, òun fẹ́ délé, òun fẹ́ lọ. Wọ́n dẹ̀ wọ́n wa, ó dẹ̀ mọ̀ pé wọ́n wọ́n wa lórí ọ̀rọ̀ léyìí pé a gbọ́dọ̀ débẹ̀. What is happening? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? I don't understand. What is.
Àwọn aṣáwọn lórí burúkú yẹn sílẹ̀ torí tí wọ́n ní mo ṣe fi wá mo máa tètè wà nínú ẹ torí pé mo fẹ́ kébi báyìí wọn jẹ́ tí bá ti pa wọn ẹni wọn á wọ oníkálukú àgbáyé ẹ.
Ẹ wo Àbẹ̀ní, ọ̀tọ̀ ní nǹkan tí yóò ṣẹlẹ̀ ń bíbà yìí nìsín o. Ìwọ náà kó sọ pé o máa jí dé ni, èmi ọmọ táìmù tó ń bọ̀.
Ẹnu mo mọ̀ ni.
Ó mọ̀ mọ̀ ni.
Ẹ torí kébí lè pa àwọn kú ni, torí mo fẹ́ bá wọn dáná, mi ì tiẹ̀ fẹ́ rí wọn, inú wọn ń bí mi torí pé mi ò fẹ́ lóko ọ̀rọ̀ wọn. Ìtorí ẹ̀ mo ṣe ra filé yẹn sílẹ̀ fún wọn pé by the time tí bá fi máa dé lálẹ́, àwọn olórí burúkú ọmọ yẹn wọ́n á ti gbalé wọn lọ.
Ah, kò sẹ́ni kankan tó gbàgbé kankan lọ o.
Irọ́ ni ó sọ.
Ah, it's like ó wà dàbẹ́ ni pé ẹ kàkà kó sàn láyé ara ìyá àjẹ wọn, ìṣe ló tún lè sí.
Òkè wọ́n ti káwọn báàjì mi wá.
Kó tẹ̀sẹ̀ báàjì. Ariwo tí mò ń gbọ́ tẹ́lẹ̀ tó wọ́n pé ọ̀tọ̀ ni ariwo tá à ń gbọ́, bí ariwo tí mò ń gbọ́ tẹ́lẹ̀ ó fẹ́ jọ ariwo club, bẹ́ẹ̀ ariwo tí mo wá ń gbọ́ padà ń gbọ́ ó fẹ́ jọ ariwo fire. Mo kàn ń gbọ́ iná o, oró o, ẹgbà wá o, nǹkan kan lèmi ń gbọ́ nulẹ̀. Nǹkan tí èmi ò dẹ̀ ti fẹ́ wọlé ni pé instruction tó ga fún mi ò ní mo tẹ̀lé wípé kí n má wọlé o, wípé kí n fi àwọn ìránṣẹ́ Ọlọ́run kí wọ́n fi fọlé sí mímọ́.
Ní sùúrù, èmi àti ìwèrè yìí àjọmọ́ ara wa, kò sí iná kankan bí kankan. Ó ní o gbọ́ iná o.
Mo iná nìkan kọ́, mo wá ẹgbàá mi o, ee yé, ariwo tí mo sá gbọ́ kò tiẹ̀ yé mi ẹ̀ẹ̀kan náà, everything kan tó die down yà bẹ́ẹ̀ mo gbọ́ ẹ̀.
Ṣé o gbọ́ footstep èèyàn nílé?
Mo gbogbo ẹ̀ sá dàrú gbogbogbogbogbò kíni.
Tẹ̀lé mi o.
Kí n tẹ̀lé?
Tẹ̀lé ọkùnrin náà, tẹ̀lé mi jọ.
Èmi ò fẹ́ táwọ̀ ẹ̀ pa sí òfin àwọn ọ̀gá pé kí n má wọlé ni o. Ok, mo ti gbọ́.
Kí ló dé? Kí ló dé tó wá ń wò báyìí?
Okele. Okele.
Ẹ dákun, òkèlè bíi etí bò. Ẹ̀bùn oúnjẹ tá à ń jẹ náà ń pè lókèlè. Ṣé èèyàn ń jẹ bẹ́ẹ̀ ni?
Èèyàn ló ń jẹ́ Ẹ security man mi ò dẹ̀ mọ̀ ibi tó lọ tó wá sí gate sílẹ̀ báyìí.
Òkèlè.
Normally ó yẹ kó wà bíbá títì ló yẹ kí gate wà. Bóyá torí stature tiẹ̀ náà ṣe ń pè lókèlè because ó brief.
Ọ̀dà já fìyún lẹ́nu. Sọgbọ́ fìyún lẹ́nu. Níta bá wà ní kò já kókó lọ rí yanjú. Dákun. Ọ̀dọ̀ yìí jìnnà díẹ̀ o. A sì wá rìnrìn bí páàní débẹ̀ mọ́. Pàtìgbà tí mo ti kúrò lọ́dọ̀ mi lọ́hùn.
Tí máa fojú òkèlè rí sá. Tí máa fojú òkèlè rí.
Ẹni tó fojú òkèlè rí kò sí tó fi rí ju kó fi jẹun lọ. Elédùmarè ó ṣàánú wa ni aláburú ò ní ṣẹlẹ̀. Ní sọ̀rọ̀ kí lélẹ́yìí? Onídàárí àgbẹ̀ ẹyẹ lórí igi. Kí ló dé tẹ́ ẹ fajú ko tẹ́ ẹ fajú ro?
Sorry sir, àwọn tó wà nílé sir, pásítọ̀ ni òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n á kàn máa wò pé ta ló
Ewu ṣé máa wọ́n títí ẹ? Máa wọ̀ mí. Èmi ló dé tẹ̀yìn fajú ro. Arúgbó ẹ̀sìn kan gbọ́dọ̀ jẹ́ kán, àgbájá kan sì gbọ́dọ̀ jóbi. Kò gbọ́dọ̀ jóbi. Ògbólógbò ẹyẹ ò gbọ́dọ̀ mú tábà. Níjọ́ tẹ́yẹ bá mú tábà yóò dàpà sun. Onílé yìí àgò. Oṣó lè yí àgò. Ẹ̀yin àjẹjẹ mẹ́lẹ̀ yí àgò. Ọyẹ ìlànà fọmọ lọ́nà ẹni tọ́mọ̀nà lọ́fẹ̀tọ̀. Ẹ padà. Àwọn wo lọ sọ pé ń bẹ́nu ilé rẹ?
Pásítọ̀ tí mo ló wà nílé.
Ọmọ ṣe o, ní tí ò yí ọ yóò yí ọ. Sọnulẹ̀ ìṣó.
Bọ̀sà ibi tẹ́ ní.
Àní ọmọ sọnulẹ̀.
Ọ̀nà wà ń bí tẹ́lẹ̀ tẹ́ kán ní tẹ́ ní kán lánàá. Ọ̀nà ìjẹ́bọ̀ náà lélẹ̀. Ṣẹ́ṣẹ̀ ṣe staircase ni sà. Mo ẹ máa bọ̀.
Ọmọ ṣe o, ní tí ò yí ọ, ọ̀pọ̀ ju tó yí ọ lọ. Ìwọ̀nba lè yàn kàwé mọ́. Àmọ́ bọ́ sọ̀rọ̀ nǹkan míì kan míì lọ́mọ sọ. Èwo làwọn eléyìí?
Òkèlè.
Má sún mọ́ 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 má sún mọ́ wọn sún ẹ̀yìn.
Òkèlè ṣó ṣe èrè wo ni ó ṣe èwo lé kí ni gbogbo rọ́bìṣì náà. Ó ṣó ṣí gẹ̀ẹ́sì náà bẹ́ẹ̀ yẹn. Ẹ wá dúró nílé bíbà ẹ̀ ṣóṣì bíbà ẹ̀.
Ṣé nǹkan sí ọ ni? Ṣé wo ò fura báyìí ní ìsìn ni pé nǹkan ti ṣẹlẹ̀ nínú ilé yìí? Ó ní fura.
Òkèlè security man.
Fòkèlè lẹ̀ fòkèlè lẹ̀. Olùdẹ́gun o, àjàdẹ́gun o. Ìró kan mọ gbọ́ tí mo fi bá wọn yà ládó. Ìró lu bàmù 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 ní mo gbọ́ mo bá wọn dòde fọ̀. Mo rìnà títí mo dé ìlú Òṣòro kí so. Ìjà àwọn ikú mo ní kí ló dé? Ó ní torí èṣù fún láyọ̀ ni. Ó fojoojúmọ́ gba ọrẹ lọ́wọ́ òun èṣù, ó ní kò tiẹ̀ rántí kó bóun fijọ́ kan kó fi dúpẹ́. Ẹ má fi àwọn méjèèjì yìí, ẹ má fi wọ́n sípò èṣù fún láyọ̀ tó ń gbọ́rẹ tí ọ̀rọ̀ ti fijọ́ kan dúpẹ́. Wọ́n ti dúpẹ́ wọn lónìí, ó yẹ tú wọn lẹ̀ kọ́lọ̀ yín pẹ̀sẹ̀. Ẹ̀wí ló wí.
Kí ló ṣe ẹ́? Ṣó wà ókè? Bàbá, kí ló ṣe kí n gbogbo eléyìí? Wọ́n ti sọ lémi di mọ́ṣúárì náà. Ẹ wọ́n bó ṣe lẹ́kùn sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà?
Ariwo lásán la gbọ́dọ̀ àfi sáré wọnú ilé àwọn pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ báyìí.
Àwọn eléyìí ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Èmi ò ẹ èmi mo ní ẹ ebi tó ń pa wọn, ṣé bí wọ́n ṣe máa béèrè ń kọ́ mi, ekuru làwọn wèrè tó béèrè.
Kí là ń sọ? Kí ló ń sọ yìí? Sọ rí pé nǹkan ti ṣe léyìí.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ti ṣe.
Ẹ jọ sá, ẹ
Ah, tàtún lélẹ̀ tó
alágbàdà.
Ọlọ́run ṣe pé àpò ẹ ṣàánú wa, alàgbà rẹ o.
Ẹ pẹ̀lẹ́.
Ta lélẹ̀?
Alàgbàsà.
Ta lálàgbà?
Alàgbàsà.
Ta lálàgbà?
Alàgbàsà.
Ṣẹlẹ̀ tó ń jó láì rírù lálàgbà.
Zum zum zum.
Wọ bí, wọ bí, tọ́ba gbẹ lásọ lèèyàn ń wọ̀, èèyàn kéèyàn tó bá wọṣọ tó tutù sọ́run, wèrè sóńtọ̀ òun ni. Má jẹ́ kí wèrè ó sí ọ. Ṣé wọ́n pè ọ́ tó tó dàbí wọ́n ló pera rẹ? Iṣẹ́ tó wá jẹ́.
Ẹ ní strong ọ̀fọ̀ ẹ bá tutù náà wọ ẹ talẹ́lẹ̀ ló talẹ́lẹ̀.
Ẹ sọ̀rọ̀ sá, alàgbà.
Talẹ́lẹ̀.
Ta ló ń pè lálàgbà? Má pè lálàgbà mọ́.
Talẹ́lẹ̀ kí
Ẹ bí ọ̀nkù mi náà ṣe jẹ́.
Ọkùnrin ni.
Wo bí, mo fẹ́ kọ́ tẹjú mọ́ mi, kó wò mí dáadáa. Ẹni tájá bá bá lọ sóde làjà tẹjú mọ́. Sórí tó bẹ lọ́wọ́ mi yìí, ọ̀pá tó bẹ lọ́wọ́ mi yìí, wọn gbọ́dọ̀ fi ná mọ́. Níjọ́ tí n bá fi ná mọ́, nǹkó sí ọmọ náà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n bá rán ọ níṣẹ́ wá nulẹ̀ pé ẹ̀mí Elédùmarè ló rán ọ níṣẹ́, mo fẹ́ kó sọ. Tó bá sì jẹ́ pé sẹ́kísẹ́ lọ wá jẹ́, mo fẹ́ kó sọ. Sórí tí n bá sọ kínní mọ́ ibi tó ti ta pọpọ́ọ̀fù elépo lọ́mọ béèrè kí jẹ́wọ́ ara rẹ.
Wọ́n máa hàn ni o.
Ẹ jọ, ẹ má bínú o. Ṣé babaláwo gangan ni wọn?
Wọ́n ṣe babaláwo oníṣègùn ni wọ́n.
Ẹ má sọ kí ni wọ́n yẹn lò, ẹ má sọ lórí.
Tí n bá sọ́dọ̀ ọ.
Ẹ má ẹ jọ, prank ni o, ṣe prank o. O fẹ́ yà aṣọ ọgbọ́n, má yà aṣọ ọgbọ́n àbí? Ẹ jọ, ẹ má bínú, prank ni o. Ẹ tó ẹ àwọn abẹ ni. Jẹ́jẹ́ mi mo wà lọ́dọ̀ mi tí wọ́n gbé contract lè wá fún mi. Pàpàpàpà Jésù, pẹ́ẹ́rì Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́, Olúwa wà pẹ̀lú yín. Ẹ lákọ̀ọ́ṣẹ́ tẹ́ fẹ́ ṣe mà. Nígbà tá à ń gbàdúrà yẹn lọ, ẹ̀mí mọ́ sọ fún mi pé ẹ lọ ṣe sùúrù. Ó ní nǹkan tó yẹ kí n lò, ó yẹ kí n kàn sọ pé ẹ lọ fọkàn balẹ̀. Torí tí mò ń gbọ́, Olúwa ní ọkọ yín tó ń fún yín pọ́blẹ̀mù yìí kò mọ̀ọ́mọ̀ máa ṣe bẹ́ẹ̀. Àwọn tí ò fẹ́ kẹ́ ẹ jọ bára yín kalẹ̀, àwọn ni wọ́n ń dáná sí fùrọ̀ ọkọ yín tó ṣe miss.
Ń jẹ́ kó máa kí fùrù ẹ̀ kó máa ṣòróró. Ìyẹn ọkọ mi, ọkọ ọ̀run àbọ̀kọ ọ̀gá mi, ọ̀bọ̀kọ wò.
Yorùbá dẹ̀ sọ pé ìkòkò tó wá máa ṣe kíni kan, ìdí àgbóná.
Kò tó bá máa jata.
Ìdí ọkọ yín tó ń gbóná ló ṣe misbehave. Ẹ wá lọ ní sùúrù pẹ̀lú wọn.
Inú ẹ̀mí náà ti sọ fún mi pé mo máa rí àbẹ̀. Inú àwọn màlẹ́kà wo ìwọ inú wọn ló ń lóyún. Èmi má rí lójú yín báyìí, mo jẹ èèyàn tó má rí.
Ẹ tí màá rí.
Mi ì má rí.
But ẹ má bínú irun tẹ́ ẹ ṣe yìí. Ẹ jọ ìjìrò, ṣé Ìgbò ni ni?
Chidinma ni mí.
Ok.
Chichi.
Chineke ịdị mma o, ịdị mma, ịdị mma ee, ịdị mma o. Mo ṣe sọ pé.
Bàbá òun mú ẹ̀ ń pariwo bẹ́ẹ̀ náà lẹ́ ń fọwọ́ tọ́ mi. Ẹ gbọ́ sílẹ̀ jàre, ẹ calm down, kó ń farapamọ́ fẹ́ tó máa sín náà.
Àbórí ẹ̀ yìí ni kí n gbọ́ sílẹ̀. Ṣé wọ́n ló bá mi rántí ibà yìí? Mo wà ní kíọ̀sì, mo ní pé kí n gbọ́ sílẹ̀. You don't talk to me anyhow here. This is my territory.
Ìyẹn ṣóṣọ́ọ̀bù kápẹ́ńtà tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí.
Kápẹ́ńtà ló ní bẹ́ẹ̀ mú kọ́ ní kó bá.
Bàbá àbọ̀rúbọyè jàre. Ẹgbẹ́ tíátà lẹ̀.
Àbọ̀ ìbọn ṣiṣẹ́.
My nigga. Ah, ah, nigga.
Ọmọ ìyá mi. Mi ò mọ̀ pé wọn náà ó jáde.
Ara lé wa ní dàgbà.
Ọmú ìyá dùn.
Àjọ.
Yóò dájọ́ mú, ó dájọ́ mú. Very good. Ẹ tọwọ́ fàbẹ́nu. Ẹ pẹ̀lẹ́.
Ah, ah. Ṣé màá mọ yìí tì ní?
Ó mọ̀ mí.
Èmi mọ̀ pé ẹ̀dá ẹ̀ níwà. Èmi mọ̀ pé ẹni tó rí yín tí ò sàṣòbí á ti dá. Ẹni tó rí yín tí ò bẹ̀rù yín, òun gangan lèmi bẹ̀rù. Mo bẹ̀rù ẹni tí ò bẹ̀rù yín.
Èmi ló máa ń pè ní wòlíì abẹ̀yìn jọ̀gànjọ̀gàn, wòlíì burúkú abẹ̀yìn jọ̀gànjọ̀gàn, èmi ló máa ń pè bẹ́ẹ̀.
Ọjọ́ tí mo kọ́ rí yín, ẹ mọ̀ mi ni, èmi mọ̀ yín. Ọ̀dọ̀ eléwé ọmọ mo ti kọ́kọ́ rí yín. Ọ̀dọ̀ àwọn lẹ́kùlẹ́jà. Bẹ́ẹ̀ ṣe ń béèrè orí eku lẹ̀ ń béèrè orí ẹja, lẹ̀ ń béèrè orí ọ̀ká, lẹ̀ ń béèrè orí ejò ṣègbè, lẹ̀ ń béèrè orí paramọ́lẹ̀. Mo wò pé ah ah, kí ni bàbá yìí ó lójú dúdú ìkílẹ̀ mẹ́rin gbogbo lè ṣe.
Ah, sórí yọ̀ torí mi yẹn, lady kan ló wá bá mi, ó láwọn family ọkọ wọn fìyà jẹun, especially ìyá ọkọ wọn ò jẹ́ kó ń jèrè ọkọ mọ́ ní. Ok, sórí kìíní ẹ̀ orí ọ̀ká torí mẹ́ eyín ẹ̀ nìkan lá ní ọ̀ká tó láṣẹ lẹ́nu, a máa mú àṣẹ yẹn, a fi connect ẹ̀ mọ́ eyín yẹn.
Ẹ máa wá fi gún orí fọ́tò ẹni yẹn.
Àwọn iṣẹ́ yẹn wọ́n ti cast iṣẹ́ ayé àtijọ́ ni. Àwọn tí ò mọṣẹ́ ló máa ń ṣe oní fọ́tò, wọ́n máa ń lè mú fọ́tò wá, àbí iṣẹ́ eléré, wọ́n máa ń kọ ẹ̀yìn ẹnìkan sí àwọn stupid iṣẹ́ nìyẹn. Irú iṣẹ́ tí mo sọ yẹn, a máa lọ parí ẹ̀ sí ibi orí kùmọ̀ báyìí.
Fífọ́.
A kọ́ pé kíkí nìkan ọmọ lágbájá tó bá ń gbọ́ orí ẹ̀ ó fọ́kàsí bẹ́ẹ̀, fọ́kàsí bẹ́ẹ̀, ó kú ni ẹ̀, ó kú. Mo sọ pé mi ló máa ń pè ní wòlíì burúkú abẹ́yìn jágajàga jọ̀ngànjọ̀ngàn, èmi ló jẹ́ bẹ́ẹ̀.
Torí ẹ̀ ló wá jẹ́ kí n mú iṣẹ́ kà wá báyìí.
Ok.
Mo fẹ́ ṣe àwọn ọ̀gá mi, fẹ́ ṣe wọ́n nìkà.
Kí ló ṣe?
Wọ́n máa fìyà jẹ mí o. Bó ṣe ní owó lọ́wọ́ tó, wọ́n máa ní àwọn. Ṣé ẹ rí ọ̀gá mi ọkùnrin yẹn dá o, obìnrin yẹn gangan ní ẹni àìjírí ẹni àìjíkò.
Akíndanidání.
Ó rude torí pé ó dẹ̀ ní change kan lọ́wọ́. Tí n bá sick, paracetamol ₦500 sachet kan wọ̀n níra fún mi. Ó tiẹ̀ ní jọ́ọ̀gì kan báyìí tán rà ní 200,000, 400,000 láti Dubai. Mo kàn ní kí nǹkan jùlẹ̀ bóyá ó máa fọ́ o, torí ó wọ́n pé nǹkan tó wọ́n kò yẹ kó fọ́. Mo yẹ ṣe báyìí, àfi kò tiẹ̀ tí dédé, àfi pò ó.
Láìṣọ̀tá ajé.
Ní bá ṣe báyìí.
Láìṣọ̀tá ajé, jọ́ọ̀gì 200,000 ojúlẹ̀ òfò dànù.
Mo fẹ́ wò gbà tó wọ́n pé bóyá téèyàn bí nǹkan ṣe wọ́n yẹn kò yẹ kó fọ́. Mo dẹ̀ rí pé ó fọ́. Àwọn gangan ni ọ̀tá ajé tó ń ra jọ́ọ̀gì 200,000
tó lè fọ́. Ó ní point, ó ní point.
Ṣe understand?
Ó ní point.
Ló bá di ẹ àwọn máa gba owó yẹn, wọ́n yọ owó yẹn lórí salary mi, lórí èlò tán fún mi. Ọ̀gá mi ọkùnrin ni wọ́n like mi. Tó bá fẹ́ fẹ́ mi sílé gan yìí, wèrè tó gbé sílé ò ní jẹ́ kó fẹ́ mi.
Gbàjà, má sọ̀rọ̀ jù, ó níṣẹ́ ká máa ṣe. Iṣẹ́ tó ń hot lọ́wọ́ bá iṣẹ́ abatẹnijẹ́ tó ń hot, handkerchief ló máa parí ẹ̀ sí. Bẹ́ẹ̀ni, ọmọ pàwọn olówó máa ń like handkerchief. Tó bá ti fi bọ́ ojú báyìí, ó tán. Iyì àkọ́kọ́ ra ojú àfọ́. Ìwọ ló máa padà bá wọn wá solution ibi tó máa ti rówó nìyẹn.
Problem ni pé number one, ọ̀gá mi ò sweat. Number two, wọ́n ń lo handkerchief. Wọ́n like kan máa fọwọ́ gbojú. Wọ́n á máa ṣe báyìí.
Okay, hold on. Ìyàwó yẹn àtọkọ wọn lákàrà wọn.
Wọ́n máa ń jà o. Ìyàwó yẹn burú bí olórí burúkú. A máa nọrùn ẹ máa ṣe nu ṣọṣọṣọ. Wọ́n ṣe parí ibi tí búkì adìẹ yọ̀ báyìí.
Wọ́n ti bímọ.
Àwọn ọlọ́mọ kan, obìnrin.
Wọ́n lọ́mọ kan. Ah, ogun náà wọn yẹn a máa ti bomi ni. Wọ́n ní ológun náà kan kì í ṣeré omi. A máa ti ogun náà yẹn bọ omi ni.
A wá ṣe ṣì.
Orí ẹ pé bọ́ à nípa o. Tá a bá pa à ní rí owó. Ẹ̀tọ́ ló wà lọ́wọ́ wọn yẹn ò ní rí. A máa wá iṣẹ́ burúkú kan, a máa fi kọ́mọ yẹn. A máa wá sọ́dàgbà náà fún wọn. Wọ́n á kọ́kọ́ Wọ́n á kọ́ wé sí owó.
Wọ́n máa gbé kiri. Wọ́n kàn rí sí nǹkan níbi tí wọ́n ti lọ sọ́dọ̀ dókítà tí dókítà ní ẹjọ́.
Ẹ lọ tẹsẹ̀ lé bọ̀, ẹ lọ tẹsẹ̀ lé bọ̀, ìyàwó ni babaláwo ó tẹsẹ̀ lé bọ̀. So wàá ti wá jẹ́ kán dáhùn. Ẹja, sórí iṣẹ́ tí mo sọ pé mo wá fẹ́ ṣe fún ẹ, mo fi Ọlọ́run tó dá ayé àtọ̀run búra. Wọn ò bí anybody dá. Èmi tí mo fún ẹ, Yorùbá sọ pé ẹni tó mojú òkun ló mà ti tù. Èmi tí mo fún ẹ, bàbá ńlá daddy tó bí daddy bàbá mi ló fún wọn ṣe yẹn. Family wa nìkan ló níṣẹ́ yẹn gbogbo ayé, ọwọ́ mi nìkan dẹ̀lẹ̀ ẹ̀rọ ẹ wà. So tá a bá ti ṣe, kàn gbé lọ sí anywhere in the world, kàn gbé lọ India, wọn lè solution àfi tó bá dọ̀dọ̀ mi.
Ẹ̀yin kúre bọ̀bọ̀ mi.
Ọmọ kú ayé.
Abẹ́ni,
Aṣọ lórí burúkú ni ẹ. Ìwọ ló fi nǹkan ṣọmọ mi ni mo wá ń dààmú káàkiri.
Ó ní ṣe orí ọmọ yìí.
Àti ìwọ tó kì í ṣe pásítọ̀, ẹ máa ṣòfò ni. Kẹ́ tó múra bí ọ̀kín, ayé yín máa bàjẹ́ ni.
Ẹ wo bí.
Ni mo wá ń ṣe pẹ̀lẹ́ sá, God bless you sir, God ò ní bless ẹ.
Ẹ wo bí ìyá wa, ọ̀rọ̀ èpè kọ́lọ́kàn ní ìsìn o.
Ah God.
Abẹ́rẹ́ sọnù, ẹ lọ rè gbé Ṣàngó. Yín tó sọnù lọ́wọ́ yín ti jèpè lọ. Ṣe fẹ́ gbọ́dọ̀ ọ̀rọ̀? Ìwọ gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀. Torí ìtàn ṣẹlẹ̀ ó yé mi, ó sì yóò náà. Ẹ jẹ́ á dúpẹ́ pé wọ́n fàìsàn sọmọ la, ara ọmọ sì ti yá padà. Àmọ́ sáré àwọn òkú tó wà nílẹ̀ yìí, òkú tẹ́ pín káàkiri gbogbo ọdún ilé yìí. Ó lágbára díẹ̀ o. Òkú tí ọmọ sì kú mọ̀ sí pọ̀, ẹ jẹ́ àwọn nǹkan ṣe sí.
Bàbá, ẹ má ẹ̀yin lè tún fa ọ̀rọ̀ gùn.
Ẹ̀yin méjèèjì.
Ṣé bí ọ̀rọ̀ sì yanjú ààrẹ? Ṣe rí àwọn òkú tó ti kú yẹn tí wọ́n bẹ́ta? Ṣe rí àwọn aṣièrè méjì? Ẹ̀wọ̀n lẹ máa kú sí. Ṣe rí tó bá tún wá kú tán, wọ́n máa tún sọ òkú yín sínú ẹ̀wọ̀n. Wọn ò ní rí sí, ayé yín máa bàjẹ́ ni.
So, you are not a man of God. Oh God.
Gbogbo owó tó gbà lọ́wọ́ mi ni màá gbà. Gbogbo owó mi pátápátá ni màá gbà.
Máa jókòó, jẹ́ ń gbọ́rọ̀.
Yes sir.
Ìyá wa, n tí òye wọ́pọ̀ ju tó yé ọ lọ. Sórí ikú tó pa àwọn tó ń bẹ ńlẹ̀ yìí, ó yé mi, ó sì yé ọkọ rẹ̀.
Báwo sir? Ẹ̀dì àti ewúrẹ́ wo sir?
Honey, honey, hold on please. Baba said something just now. Me, you understand. Wọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ní ó yé ẹ. Please explain. What happened?
Ẹ wo lẹ́ ń sọ ewúrẹ́ wo ni bàbá?
Má rajú mọ́ mi. Ṣé kò yé ọ ni? Béèrè lọ́wọ́ ọkọ rẹ̀.
Banjoko, please talk to me.
Fi mí lẹ̀, ó dẹ̀ ń ṣe Banjoko, talk to me, talk to me. Ìwọ náà kọ́ ló fa everything ni. Ṣé ìwọ kọ́ ni? Ṣé ìwọ kọ́ ló push mi lọ́bẹ̀ ni?
Ooo. Ah, tí a bá ti dé kó wá ṣe kíní subscription Netflix o, mi ò mọ̀ pé ó ti tán. Báwo ni ṣe máa rí fíìmù wò báyìí sìn, òde tún gbọ́dọ̀ ṣe lẹ́yìn ẹ̀. Ah. Mi ò wo Prime jọ, mi ò ṣe fún mi. Ah, my wife is back.
Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. What is this?
Alert.
Ẹ èló ló wà ńbẹ̀?
130,000.
Báwo ló ṣe jẹ́? Kí la jọ sọ?
Ó ní ó lọ́rọ̀ lórí.
Ó lọ́rọ̀ lórí. Ó yá, ṣàlàyé fún mi.
Ṣé o mọ̀ pé 30,000 ni mo sọ pé mo fẹ́ withdraw? Bí Fẹ́mi ṣe pè mí nìyẹn pé daddy mi collapse. Ah! Irú kí leléyìí? A ṣá bẹ̀rẹ̀ sí ń sáré káàkiri, sáré káàkiri. So mo ṣáà ní okay, kán ṣáà tiẹ̀ máa kọ́kọ́ gbé wọn lọ sí hospital náà. Nígbà tí wọ́n dé, wọ́n ní ìdòwò. Ah! Wọ́n ní ìdòwò, mo sáré mú phone. Mo ti ní kí n pè mọ́ àwọn pé ó lè má ṣe nǹkan lọ́wọ́ ní láì kí n disturb ẹ̀. Okay, èló lówó náà? Wọ́n 100,000. Ṣé 100,000 péré wọ́n ní ẹ̀? So mo ṣe wò pé kí n kú withdraw 130,000 nìyẹn fún treatment daddy mi. Nǹkan tí mo fowó ṣe.
Hey! Gbogbo ṣe sọ tẹnu ẹdùn ẹnu ẹdẹ yíyọ ẹtọ ẹ lówó lówó, is it your money? Dúró, fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀. Daddy ta ló collapse?
Daddy títí mi ni.
Daddy títí ẹ ló collapse. Ṣé daddy mi ló collapse tó fi ń ná owó tèmi fún collapsing daddy títí ẹ? Because me understand. Ọmọ pé mi àtàwọn family á gbà síra wa láti ilẹ̀.
Ah.
Ọlọ́run wá fúnra ara ẹ̀ bá mi yọ ìkan nínú àwọn ọ̀tá mi, ó bá mi yọ wọ́n sínú kòtò, ó wá fi owó tèmi revive daddy ẹ̀. That is nonsense.
I know, daddy ò tí bọ̀ sí kòtò, má ṣe bẹ́ẹ̀. Besides, tó wá pé daddy tiẹ̀ náà ni wọ́n bá sick tó bá ná 100,000 láti take care wọn, mi ò ní complain.
Oh, tí daddy tèmi bá sick, tí n bá ná owó tèmi fún daddy tèmi, ìwọ á complain. Àbí ọ̀rọ̀ tí ò mọ́pọlọ, má jẹ́ kí n root ẹ̀, ọ̀rọ̀ tí ò ní sense wo ló ń sọ ná? Ẹ́
Darling, owó tó bá ní èmi ni mo ní, èyí tèmi náà bá ní ìwọ ló ní.
a má dàpọ̀, kò jọra wọn. Owó tí wọ́n bá ní, tó o bá ṣe ìlágùn ṣiṣẹ́ lé lórí, ìwọ ló ní. Èmi ni mò ń ṣe ìlágùn ṣiṣẹ́ owó mi mẹ́rin. Ah ah, ó ṣe máa wá jẹ́ owó wa. Wo, mi ìfẹ́ wàhálà o. Ó kàn lè máa yọ owó fùrùfùrùfùrù kó máa ná iná àpà, kó jókòó kalẹ̀ láti àárọ̀. Ẹ kí èèyàn kọ́kọ́ jókòó ṣì kalẹ̀ látàárọ̀, ìjókòó àpà kalẹ̀ látàárọ̀ láì ṣe weekend o, láti àárọ̀ kùtùkùtù di alẹ́, ó gbé bisikíìtì òṣì sọ́wọ́, ó tọ́sẹ̀ sílẹ̀, ó ń wo TV. Ẹ Gbogbo app orí tẹlifíṣàn ló mọ̀. Ó mọ Netflix, ó mọ GoTV, ó mọ YouTube, ó mọ Showmax. Kò sí nǹkan tí ó mọ̀. Tàbá máa check ẹ̀ sìn, á ní ẹ̀ wọ́n ní GoTV àbí Netflix títàn àbí kò títàn, kí tí wàá subscribe. Wo ọmọkùnrin, ṣọ́ ara ẹ o. I don't want to disrespect you. Tó o bá fẹ́ wàhálà, mo gba ẹ nímọ̀ràn, bọ́ síta kó lọ wá iṣẹ́ ṣe, kó yé ná owó mi nínú àpà. Ṣó ti gbọ́ bó ṣe ń ranjú mọ́ mi? Ṣó ti yí ẹ? Excuse me. Ah!
Mi ò jẹ bisikíìtì mọ́.
Ah! Báyìí jókòó. But kàtẹ́ wà ní mo ṣe wá wò, ṣé bọ́kùnrin ni ẹ? Wọ́n dẹ̀ wá ṣẹ́kù sí apá ẹ̀ náà.
Ọ ṣe mo wá iṣẹ́ kúnṣẹ́ apá mi ni. Iṣẹ́ kúnṣẹ́ apá mi ni mo wá lọ sọ́dọ̀ bàbá.
Ọ̀nà náà lọ́tọ̀, ọ̀nà lọ́tọ̀ ọ̀ wọ̀gbẹ́. Sórí gbogbo nǹkan tó sọ pátápátá mo gbọ́, etí mi ò di ṣébí tí inú lè jò ń lò. Bí gbogbo tó ń béèrè fún náà ni ajé ló ń béèrè fún. Ọ̀fẹ́ mọ bájé jẹ, ọ̀fẹ́ mọ bájé mu, ọ̀fẹ́ kájí ọmọ bọ́ gbélé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, oúnjẹ tájé ń jẹ lóòótọ́, èmi ní níbi tí mo jókòó sí yìí, ọmọ tájé ń jẹ. Ajé ló ń ké mọ́ ni kó tó bá ní gbélé, òfin mọ́ lakalaka fẹ́nu èèyàn gbólẹ̀ gbì. Ajé ni wọ́n ń pè bẹ́ẹ̀. Bọ́ bá rọmọdé akígbe ajé, bọ́ bá ràgbàlagbà akígbe ajé. Jẹ́ wọ́n mọ nǹkan tájé ń jẹ. Ẹran ọ̀gẹ̀dẹ̀ lájé ń jẹ kájé tó máa bá ní gbélé. Ẹyin òróró òun sì lájé ń jẹ kájé tó fi lé ẹni ṣèbùgbé.
Ẹ bá mi fún jẹ.
Sọ̀rọ̀ yà rẹ tó sọ̀rọ̀ rẹ̀ ń tán máa ń sọ̀rọ̀ ajé ajé ajé, òun gangan ni igi ajé. Ibi tán bá gbé sí ibẹ̀ ní ọ̀làlẹ̀ wù sí. Ajé ni sọ wá rí lórí ẹ̀mí ìgbéraga tó ń dà láàmú, bó ṣe yẹn tiẹ̀ látòdì ọ̀run nu. Kò sẹ́nikẹ́ni tó lè fẹ́, kọ́dà kó fi ọba àlú yóò sì gbéraga sí i. Ìṣẹ̀dá tiẹ̀ lọ́rọ̀ mọ́ gbéraga bí ó sì ṣe bá kú nu.
Sà, bàbá ẹ jọ̀ọ́, for how long ni mo wá fẹ́ máa torí pé ẹ máa jẹ màálù, máa ṣe bọ̀dá màálù, bọ̀dá màálù? Ẹ fúngbà wo ni mo fẹ́ máa káwọ́ sẹ́yìn fún ìyàwó mi fún? Ẹ lè mọ bó ṣe máa ń ṣe tó pé tó bá bẹ̀rẹ̀ báyìí, tó bá gùn mí báyìí, yes màá lókùn tí mi ò ṣe fún. Kò sí nǹkan mi tí mo lè ṣe. Bàbá mi ò lè continue bẹ́ẹ̀ yẹn. Ẹ àwọn ọmọ ló ń dàgbà lọ, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí lójú ẹbí, lójú ara, lójú ọ̀rẹ́, gígùn mọ́lẹ̀ ni. Mi ò lè ṣe yẹn mọ́ bàbá.
Sọ ní ìgbéraga tó nù.
Ó pọ̀ sà, ó pọ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ wò ó, ṣe rí tí mo gbọ́ ni pé téèyàn bá sun ẹ kó wọnú lé yín, ó máa fẹ́ yín jáde ní pẹ̀lẹ́rìn. Ẹ gbà pé mo ti sọkún wọbí lẹ́nìí, ẹ jẹ́ kí n rẹ́rìn jáde. Ajé wà lọ́dọ̀ yín, ẹlẹ́yin òróró àti ọ̀gẹ̀dẹ̀. Ẹ jẹ́ lọ́rọ̀ àwọn nǹkan yẹn wá fún ajé, ẹ bá mi kó fájé, kájé máa bọ̀ lọ́dọ̀ tèmi náà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ní owó, owó ti tèmi gangan tí ò ṣe owó ìyàwó, tó dẹ̀ máa pọ̀ débi pé tí àwọn mi gan bá rí mi, bó ṣe rò pé òní ìgbéraga tó yẹn, kó wólẹ̀ fún mi. That's what I want, sir.
Kí wọ́n lọ rèé ra ẹyin òróró àtẹrùn ọ̀gẹ̀dẹ̀, wọ́n fẹ́ kó fájé. Irú kí ló rò pé mò ń sọ? Sọ ma pé yín ó ṣiṣẹ́ ṣiṣẹ́ kéèyàn tó dakọ ni èèyàn jí ọ̀pọ̀lọpọ̀ yà kí wọ́n tó máa pè èèyàn léèyàn. Èyí ò di ọ̀gbàmùgbàmù ẹyin lójú Elédùmarè tí ò ṣe gbámú. Níjọ́ tó ọba gbóúnjẹ fẹ́ gbẹ́, ṣé wọ́n lè dúró mẹ́kọ̀ọ́ gbà wo rẹ̀ bọ̀? Kì í máa ṣe sí ọjọ́ kan mọ̀ ni. Ajé tó ń gbélé ẹni téèyàn ní fojú rí, téèyàn ó sì mọ pé tí ọmọ dáyàn lóhùn, àǹjẹ̀nú burúkú ni. Àmọ́ bí tó bá sọlẹ̀ sí, ìdùnnú ní ọmọ ṣẹlẹ̀ ń gbogbo bẹ̀.
Ẹ jẹ́ kó sọlẹ̀ sọ́dọ̀ mi.
Kò yẹ ṣe pé wọn náà lájé lára, àmọ́ gbà tí gbogbo àwọn èèyàn ń yàn pín sẹ́ni wọ́n kánjú ọba sáré wá bá wọn nájà wìrìwìrì bó ṣe yàn ni.
Ẹ wò ó, ṣẹ́ẹ̀rì sà, kí ni tẹ́ sọ yẹn, ó máa ń dùn mí because ìgbà tẹ́ ń sọ yìí, bóyá mo wà lọ́rùn àbí mo wà nù màmí náà sọ pé mo lọ yan kinní kan. Kò ń ṣègbà tí mo ti jẹ́ adult, èmi kọ́ ni mo yàn, èyí tó wu Ọlọ́run ló gbé fèmí yẹn. Ká ní bóyá èmi ni mo yàn ní adult ń sìn, nǹkan tí mo bá mọ̀ mọ̀ yàn fún ara mi, ẹ̀hẹ́n, ìyẹn ni mo gbà pé mi ni mo yàn, but ìdá pé mi ò mọ̀ ìgbà tẹ́ ni mo yàn, ẹ wá ní mo yàn ẹ fúnra mi, cheating ni sà.
Ìwọ náà lọ yàn pín rẹ, ò fura ni. Ó sì wù mí kí n ràn ọ́ lọ́wọ́, ràn ọ́ lọ́dà. Tán bá gbé kúrò níbì kan, níbòmíì tá máa ń gbé kà. Sórí tí wọ́n ṣe lélẹ́yìí, sórí ajé tí ń bẹ lára ya rẹ o, nínú kí n bu díẹ̀ kú mbẹ.
Ẹ má bù díẹ̀ sà, ẹ ṣe kúkú gbà lọ́wọ́ tiẹ̀ kẹ́ gbé fèmí sà.
Má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Èèyàn gbọ́dọ̀ dán wò, ọgbà gbogbo kíni á bù bẹ́ẹ̀ ni, àbí nínú ká dọ́gbọ́n gbà, àbí ká jàgbà lọ rẹ̀. Sọ wá rí, tá a bá ti bù, aya rẹ̀ wà wálẹ̀ pẹ̀pẹ̀, gbogbo ìgbéraga tó lónìí Ọwọ́ rẹ̀ ọ wàlẹ̀. Ṣé kan tí mo sọ ti yọ? Kódà bọ́ bá fẹ́ rà sáná, tọ́ ọ bá sọ pé tó lọ́ọ̀rẹ́ wo mi báyìí, ó bòwó ń bẹ̀, n rò pé yóò lè dára, yóò wá dẹdun arinlẹ̀, á wà gbàgbára fún wọ.
Ó wà òkè sà, òun náà ni mo máa tọ́jú. Gbogbo owó tẹ̀ ń sọ tí n bá ti ní, òun náà ni mo máa tọ́jú òun àtàwọn ọmọ ẹ̀. Kò sí nǹkan míì tí mo fẹ́ fi máa ṣe. It's fine.
Etí rẹ mélòó ni?
Méjì ni sà.
Kí ló máa fi ń ṣe?
Mo máa fi ń gbọ́rọ̀.
Dákun, ìkìlọ̀ lélẹ́yìí o, mo fẹ́ kó yá mi létí inú, sọmọ pé tí inú lè jò lò. Dákun, tí n bá gbé agbára náà fún ọ tán, tí n bá gbà lọ́wọ́ aya rẹ, tí mo gbé fún wọ tán, ọ gbọ́dọ̀ fìyà jẹ o, ọ sì gbọ́dọ̀ fojú rẹ̀ ráre. Tọ́ ọ bá dán wò, nǹkan ṣe o.
Èmi náà lọ́kọ ẹ̀. In fact, gbogbo èyí tí mo sọ pé ó ń ṣe gàlégàlé sí mi, mi ò fìyà jẹ o. Mi ò fìyà jẹ. So ká máa tó sọ gbàdá pé mo bá rí pé everything ló ti wà lọ́wọ́ tèmi tán. No.
Ọkàn ń sọ bẹ́ẹ̀ ni. Sọ mọ̀ pé bí ọba sówó lọ́wọ́ ẹni, ìwà oníwà lèèyàn wù. Nígbà tó wọ́n bá dọ́wọ́ tiẹ̀ náà tán, tó ń jẹun láàrin àwọn lọ́balọ́ba, tí wọ́n àtàwọn ìjòyè tẹ́jọ́ ń jókòó papọ̀, tẹ́jọ́ ń bùkèlè, ò ní rántí. Ìgbà náà lọ bẹ̀rẹ̀ wá tiẹ̀. Ẹni tó ń tẹríba fún tẹ́lẹ̀, tó bá fẹ́ kí, yóò di "How are you? How you dey? How have you been?" Gbogbo oríṣiríṣi òyìnbó oríṣiríṣi lọ́mọ sọ sẹ́yìn tó yẹ kó o fi Yorùbá kí. Ọmọ pọ́yìnbó tó rí un kò fi bẹ́ẹ̀ sápọ̀nlé ń bẹ̀. Èèyàn bá sì fẹ́ pọ́n èèyàn lé, òyìnbó ní òfin mọ́ bá sọ̀rọ̀. Má dọ̀rọ̀ ẹ̀wò sáyà rẹ bówó bá dọ́wọ́ rẹ.
Mo ti gbọ́, mo ti gbọ́, ṣe gbọ́.
O ti gbọ́?
Mo ti gbọ́.
N tó kù lélẹ́gbẹ́ tí rẹ wá sórí.
Lónìí. Ó ti yá.
Mo kí ọ kú oríire.
Yes sir.
Mo sì kí sẹ̀dá rẹ kú oríire.
Ẹ ṣé nǹkan sir.
Àmọ́ mo wá fẹ́ kọ́ tẹ́tí kọ́ gbọ́ mi dáadáa. Nǹkan kan bẹ tó ṣe pàtàkì. Ó náà ní ìkìlọ̀. Ìkìlọ̀ pàtàkì kan bẹ tó dìrọ̀ mọ́sẹ́ tí mo parí yìí. Sọgbọ́n, tó o bá ti tẹ̀lé kìlọ̀ náà, á jìgbìjìgbìjìgbì, ọmọ gbádùn lọ títí tí bẹ́là ó fi fọ́n ni.
Ok sir.
Òun náà ni pé sọ oríṣẹ́ tí mo fẹ́ gbé fún ọ yìí, abẹ́ ibùsùn rẹ ló gbé sí o, tí wà táyà rẹ jọ ń sùn. Alẹ́ ìjọ́un tó o bá ti gbéṣẹ́ sábẹ́ ibùsùn, ìwọ àtaya rẹ ẹ gbọ́dọ̀ san omi ilé ara yín tí ilé ò fi mọ́ ni. Kì í ṣe pé kọ́ ọ̀sẹ̀ kan kó lórí ọwọ́ àṣẹ kan lọ rèé sùn. Má dàn wò.
Ah, àrò wá àwọn bitters tó lera ní oríṣiríṣi lèyàn á mú pọ̀.
Ètò ọba rí olò èèyàn ọ̀kan èmi. Àmọ́ láti ìgbà tó o bá ti wá bá ìyá rẹ sùn tí sẹ́yìn ti wọnú ilé o, ọkùnrin mi ò gbọ́dọ̀ gorí ìyàwó rẹ lórí ibùsùn mọ́ o. Bẹ́ẹ̀ sì ni wọ́n náà gbọ́dọ̀ gbóbìnrin mi wòrí ibùsùn kó sọ pé ó fẹ́ bá alájọṣepọ̀. Kódà alábàágbé yín kan kò gbọ́dọ̀ wọnú ibùsùn kó lóun fẹ́ bóbìnrin lò pọ̀ ńbẹ̀ o, àbóun fẹ́ bọ́kùnrin lò pọ̀ ńbẹ̀. Nǹkan ó ṣe o.
Sir, bàbá, ṣé ìkìlọ̀ tẹ́ sọ pé ó wà náà nípa?
Ṣé kò tó kìlọ̀?
Kò ń ṣe kìlọ̀ sá. Ah, bàbá, ọlọ́mọdé àárẹ̀ nǹkan burúkú. Ok, ẹ máa kọ́kọ́ gbọ́ná. Àkọ́kọ́, èmi ò ní girlfriend. Ìyàwó mi nìkan mo ní. Ká tiẹ̀ wá sọ pé ẹ tó bá dé ọwọ́ mi tí mo bá wò pé òkè mo fẹ́ fẹ́ ìyàwó mi. Ẹ jọ, master bedroom wa nìyẹn, ibẹ̀ ni máa gbé nǹkan sí. Ṣé inú yàrá ẹyọ kan yẹn náà ni máa sọ pé òkè ẹ mo tún fẹ́ gbé obìnrin mi wá, mo fẹ́ fẹ́ ìyàwó mi sí? Tí mo bá fi lè lówó pé òkè mo fẹ́ fẹ́ ìyàwó mi, màá lówó àti sọ pé yàrá tiẹ̀ nìyẹn, tàbí tí lẹ́yìn ò bá tó wa kákó lọ lé mi, kí n lè gbé kinní yẹn kí n tó lọ fi sí bedroom tèmi àti ìyàwó mi máa lò sí. Ṣó ti yé yín sà? So ìyẹn dúró bẹ́ẹ̀ tó dá mi lójú. Ká sọ pé ìyàwó mi wá yájú yájú yájú, òun náà òkè òkè mo fẹ́ dọwọ́rú. Ẹ jọ, ṣó máa gbọ́kùnrin wá nulẹ̀ mi ni? Ṣé bedroom tèmi àti ẹ̀jọ́ ń lò sí ló máa gbé ọkùnrin wá? Náà kò lè láyàrú ẹ̀. Táwa tún ni nínú ilé wa yẹn? Ta ni ẹjọ́ sára táwo ló fẹ́ wá nulẹ̀ tó máa sọ pé orí bẹ́ẹ̀dì èmi àti ìyàwó mi ló máa ti ṣerú ẹ̀? So sà, kò ń ṣèkìlọ̀.
Ọmọdé tí mo fi ń sọ fún ọ Ìjọ tọmọdé ọba múlẹ̀ ní ọ̀ràn tí sọ oríjọ tí ọba dalẹ̀, ó ṣeé ṣe kó ti gbàgbé.
Yes sir.
Mo dání.
Yes, sir.
Má jẹ́ ó ṣẹlẹ̀ o.
Ọ̀dà, mo ti mú dání.
Má jẹ́ ó ṣẹlẹ̀ o. Tó bá ti wá múyùn dání, o ti kó gbà yé já.
Mo ti mú dání, sir.
Àmọ́ kankan tó tún wá ṣẹlẹ̀ ni pé sórí ìgbà tí mo pèsè dá ìyàwó rẹ, ìyàwó rẹ ọmọ ṣèyàn o, ìṣẹ̀dá rẹ ọba mi lágídí rárá. Bí mo ṣe pèsè dá rẹ ní lákọlákọ pé ìwádà yọjú sí mi láwọ̀rẹ́ èèyàn, táyà rẹ yọjú tó bẹ lọ́wọ́ rẹ, mo fẹ́ gbà á, ó dà pé ọmọ lò, mo fẹ́ gbà fọkọ rẹ, ó ní kí n gbà lọ́wọ́ kan ló gbé lẹ̀.
Oh God. Ó ṣe dáadáa.
Ìṣẹ̀dá ọmọbìnrin náà ó gbìyànjú.
Òun náà dẹ́ gbádùn mi.
Sáà má jẹ́ kíyà ó jẹ́.
Ìyà ò lè jẹ́.
Ṣé o ti gbọ́?
Yes sir.
Bọ́ bá ti wá tọ́jú kìlọ̀ tó sì jẹ́ kíyà ó jẹ́, ìṣòjẹ́ lọ rè gbéṣẹ́ náà fún.
Yé! Ọ̀gá! Bàbá! Bá jókòó! Bá jókòó!
Mi sílẹ̀ tí mo ní kí wọ́n solution tí mo rí kọ́ yẹn ni. Ṣé solution tí ṣé owó tí mo rí, ṣé mo kó lọ síbòmí ni? Ṣé mo rí wa àtọ́mọ náà ni mò ń ná lé lórí?
Ó sọ mí ní korofo.
Àbó náà kọ́ ni òdi korofo, ṣé bọ́ náà la fi ṣe wọlé?
Bá jókòó
Tó fẹ́ gbọ́.
Bàbá, wọn ti bá tẹ̀mí jẹ́. Bàbá, ẹ ṣàánú mi.
Sáàní sùúrù.
Kò ní yẹ ọmọ wa ṣọ wa ṣòfò ni bàbá ẹ
Ní sùúrù. Sọ̀rọ̀ ẹni tó bá mojú sokùn náà ni ó mà títú ní sùúrù.
Bàbá, bàbá, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi báyìí kí tèmi gbé.
Ẹ ṣe jẹ́ àyànjú tó bẹ́ẹ̀lẹ̀ yìí. Sẹ́ẹ̀rì lẹ́yìn
Mi ò dẹ̀ mi ò mú lọ sí.
Máa jókòó.
Ṣọ́ ìyàwó
Ìwà tó
Máa jókòó.
Máa jókòó.
Jọ nítorí Ọlọ́run.
Àbólórí burúkú ni ẹni. Abó ṣí ẹrẹ ni.
Aya mi.
Bàbá.
Ó ṣe ṣe sùúrù. Sọ̀rọ̀ ẹni tó gbẹ́ kòtò ọ̀gbẹ́ jìyàn tó sì já sí bí ọ̀dá lápá. Máa jókòó, má sọ nǹkan kan mọ́ o. Má sọ nǹkan kan mọ́. Sọ̀rọ̀ orí tàbí táwa yìí ọmọ lágbára gan ni. Àwọn àjànú tó ń bẹ nínú ilé yìí tó bá jẹ́ pé ẹ mọ iye wọn ni tí wọ́n ń bínú tó fẹ́ mu ẹ̀jẹ̀. Ẹ mọ̀ pé kànákànná ti já tòǹtòwú. Bí irin ṣe jáun, irin ló yẹ ká fi sọ padà.
Ẹ jẹ́ kán mẹ́jẹ wọn.
Máa jókòó, má jẹ́ kí n láìfi rẹ o.
Tún lẹ́nu ọ̀rọ̀ bá jókòó, ó bá yé mi jẹ́.
Olórí, sọ ọmọ tá a ṣe nísìnyí, ewúrẹ́ tó bá da fánù ni wọ́n fi ń kó. Ajá tó tẹsẹ̀ bẹ́bọ nídìí ògún, ẹ má bàjá ojú ibi tó ń lọ lọ́nkàn. Ṣé ti gbọ́? Yóò padà dẹrùn ògún náà ni.
Gbogbo àlàyé yìí náà.
Ọ̀rọ̀ mi ò yọ.
Kò yé mi.
Ta lè wúrẹ́ òpònú ayírádà fọ́fun gbé mu tó bá yàn lájọṣepọ̀ nù yàrá yìí?
Ọ̀gá ni, ọ̀gá ni.
Tó ya wèrè ni.
Ṣó bí ẹlẹ́jọ́ ni, ṣó ṣí eré ni?
Ẹ wo ló ṣiṣẹ́ táǹtẹ̀kùn mo jẹ́ wà lọ́wọ́ ẹ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú. A sì tún lè láì gbogbo lé.
A sì tún lè la báwo ṣé à ń sọmọ ló kọ ni lẹ́nu alàgbà.
Kí ni tiẹ̀? Ẹ jọ̀ọ́. Ṣé kí ẹ kàn, I mean, ṣé ẹ̀yin lẹ́ni ìyá tó wà àbí yàrá tẹ̀ ń sọ pa ẹ̀? Ṣé nǹkan ló wà níbi òkè tó ní bẹ́ẹ̀dì kan báyìí tó fẹ́, ó fẹ́ jọ
Kí ló kàn ẹ́?
Concussion ní ọ̀dẹ̀.
Ẹ kó ṣì.
Agent of darkness. Ẹ jọ̀ọ́ bá mi, ṣé ẹ̀yin ìyá yín wà níbi òkè tí bẹ́ẹ̀dì yín tó fẹ́ kan báyìí?
Ẹ nà án.
Iye master bedroom wa.
Yà, mastercraft.
Fóònù yàrá yẹn soft o. Very ibẹ̀ èmi mo lò bẹ̀ náà lọ́wọ́ sí.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí n pa máyì kó kí túbọ̀ pẹ́ mi kan, èmi gan máa lọ sí ìwọ. Máyì ló kó bá mi, ìwọ.
Mo fi ṣe short rest.
Short.
Orí ẹ̀ yìí.
Short rest. Mo gbé.
Ayé ẹ̀ máa bàjẹ́ ní olúwa.
That is cover and short rest.
Òkèlè, ṣó ṣe eré ni? Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí.
Lẹ́yìn náà bá gbàyàn sílé, ẹ máa ṣàyẹ̀wò ẹ̀jẹ̀. Wèrè pọ̀ nú àwọn tó ń gbélé yín.
Ó pọ̀ bàbá.
Sọ ọmọ pé ẹ̀yìn mi ni wọ́n wà. Tí n bá sọ kínní ìmú ọ látẹ̀yìn, gbogbo nǹkan tán tà ládùúgbò yìí ní ọmọ wù ọ́ jẹ.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ bàbá, kí ni solution? Kí lọ́nà àbáyọ sí gbogbo nǹkan tó wà lẹ́yìn?
Ṣé wúrẹ́ tó lóun ló bẹ̀rẹ̀? Àbí?
Ọlọ́run òun ni ẹ ṣáà ń sọ bẹ́ẹ̀ náà, ẹ ń sọ bẹ́ẹ̀.
Ẹran tó bá da fánù ni wọ́n fi ń kó fá. Pé wúrẹ́ bá da fánù, sẹ́rẹ́ jẹ rẹ̀ náà ni wọ́n lò. Ó túmọ̀ sí pé òun láfi ṣètùtù.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá. Àbí èmi lẹ́ ń pè ní ewúrẹ́ látara?
Bẹ́ẹ̀ ni, ìwé ẹranko ló wu.
Yes. Ta ló fokùn sí mi lọ́rùn? Gba ọmọdé zoo tẹ́ ẹ sọ mi di ewúrẹ́.
Tí wọ́n bá ṣe
Ẹ ó jọ, ẹ wá narrate ikú mi pọ́n mi lọ slap just like this. Wọ́n kàn mọ́ mi lọ slap, wọ́n máa lọ pa mí. Ewúrẹ́ kan da ẹ̀fà. Ìgbà ta ló gbé falẹ̀ tí mo da falẹ̀?
Ìwà tẹ̀ wù gan, ìwà wèrè ni. Ìwà tẹ̀ wù, ṣé ẹ̀ dáfa, kẹ́ má dáfa nù gan, ó yẹ kán pa yín ni.
O ṣeun, onílàkàyè. Bí ẹ bá ṣe wọ ẹranko ni, ọlọ́ọ̀nù ilé onílé, ṣé wọ́n mọ tó ń bẹ́nu yàrá o?
Ẹ stop ẹ, ẹ stop ẹ. Gbogbo tẹ̀sí látà mọ́ fún yín. Ok, ẹ kàn kọ́kọ́ lọ slaughter.
Tọ́wọ́ bá fún mi sọ́ọ̀nà mi ni.
Ṣé kọ́ lọ pa mí lẹ́kọ̀ọ́ sọ wẹ́rẹ́ bẹ́ẹ̀ kí
Ṣó lórí burúkú ni pásítọ̀ yìí ní tẹ́ bàbá.
Mo ṣé wọ̀ mí ìwọ̀n ọmọ gbádùn. Èmi ẹsẹ̀ babaláwo tí ọmọ wa gbé tí má súnmọ́ ẹ̀jẹ̀ ó mú ọ. Sọ̀rọ̀ pé wọ́n lè gbọ́ wá ni.
Bàbá.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, kí ló lọ bá yìí?
Ọ̀nà àbáyọ lélẹ́yìí. N ò sì fẹ́ kẹ́nìkan kan kọ́kọ́kọ́kọ́ fọ̀rọ̀ burúkú kó fi dá dúró mọ́. Ṣé ẹ ti gbọ́? Sórí wọ ọ tẹ̀lé òun náà wọnú ilé. Ẹ jọ lọ rè lájọṣepọ̀ tí wọ́n ṣe jọ́ kìíní àná òun. Ẹ jọ lọ rè sínú ilé.
Ẹ wò, ẹ má dìlé, ẹ jẹ́ ká.
Níbo ló yá?
Torí tó dálẹ̀.
Níbo jọ? Níbo ló yá?
Torí tó dálẹ̀ bá jókòó èmi sí wọ ìwọ ìwọ.
Ẹ má bínú, ẹ má bínú mọ́ dára.
Kí ló pa mí fún náà? Jẹ́ lọ ṣe nǹkan tí.
Kẹ́ lọ ṣe kíní, ẹni kẹ́ má dìlé, ṣé stabilizer nìyí ni?
Ẹ jẹ́ gbọ́rọ̀ o, ẹ jẹ́ gbọ́rọ̀.
Ẹ wá wá láti ìgbà tẹ́ tí mú mi káàkiri. Tẹ́ fi ṣe everything tẹ́ ṣe fún gbogbo ẹni mo wá agree pẹ̀lú yín. Mi ò lè dispute anyone. But eléyìí tẹ́ sọ yìí, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé látijọ́ tí mo ti ń gún fún ọ kò kúnná?
Ẹ wẹ́, mo gbà bọ́ tẹ́lẹ̀ yìí.
Àtẹ́mọ̀ sàn fún ológun tí ọ̀jẹ̀ rí.
Ẹ má sọ ẹ fẹ́ mi jèrè.
Irú àwọn lè sọ yẹn, ẹ̀dẹ̀ sọ pé kọ́ mú ìyàwó mi lọ, ẹ kọ́ ìyẹn ò lè ṣẹlẹ̀ lójú ayé ti tèmi.
Ọ̀gá, ẹ calm down.
Gbẹgbẹ mi ti lọ tó calm down, gbogbo kọ́kọ́ ní sùúrù yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má tún sa. Bóyá ẹ get lines wọn. Ẹ ní láti wà ń bẹ̀ o. Ẹ because ojú yín ó lè má gbà mí máa dùn bàdà. So ẹ̀yin máa wà ń bí, èmi máa mú ọ lọ slap.
Ah, bàbá, mo sì máa lóko èèyàn lọ́rùn. Mo sì máa lóko èèyàn lọ́rùn.
Ẹ Ọ̀rúnmìlà.
Ẹ bàbá wa gbọ́ mi regún, wọ́n ń pè yín lẹ́yìn.
Thank you for the backup. Ǹgbà táwọn ọ̀gá ti reject àwọn alàgbà, tí mo kàn reject ẹ̀ wọn, ẹ jẹ́ kémi wọlé pẹ̀lú madam, èmi máa ń dùn wọn dáadáa.
Ṣé mi lọ̀rúnmìlà?
Ṣé ẹ tẹ wọn rọ wá mi?
Ìwọ ní bàbá ayé àpọ́n mi règún. Ó ṣe máa jókòó, ó ṣe jẹ́ àwọn èrè ló kó sínú ilé náà.
Ayé nǹkan máa ṣe ọ́.
Òkèlè ó ṣubú ni.
Madam máa dùn yín softly ni.
Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ni ṣiṣẹ́ àwọn ẹ̀wà lọ́kàn tó ní pẹ́lẹ́ yìí wọ́n ti pààrọ̀ ọpọlọ ẹ̀, wọ́n pààrọ̀ ọpọlọ rẹ̀.
Àti ẹ ti bàjẹ́ o.
Orun orun orun, ó lọ, ó lọ. Bàbá, ẹ ṣáà ṣàánú mi.
Ìyẹn ò lè ṣeé ṣe o.
Èyí tẹ́ ẹ sọ yìí ò lè ṣe é ṣe, bàbá, ẹ bá wọn wá.
Bàbá máa kú kán kú o.
Àánú tiẹ̀ ló ṣe mí. Sọ̀rọ̀ àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn àgbàlagbà mọ̀yànmọ̀yàn, wọ́n ní tí wọ́n bá gbé kúrò níbì kan, ibòmíì náà tó máa gbé ká jẹ́ bọ́ gbé kabòmíì.
Ṣé ẹ jọ sá, gbogbo nǹkan ni mo gbà. Ẹ jọ̀ọ́, ẹ má gbé lọ síbi kankan. Nǹkan tẹ́ gbé wá sọ́dọ̀ mi, wọn ò ní gbére kó wájú ẹ jẹ́ kan wá sọ́dọ̀ mi. Bíbélì gan sọ pé ẹ jẹ́ kọ́mọdé wá sọ́dọ̀ mi. Ẹ má gbé oúnjẹ alẹ́ mi fún lógbò. Madam, ẹ jọ̀ọ́, please come to daddy. I mean, ẹ má bọ̀ lọ́dọ̀ mi.
Ta ló jalè? Kí ni máa ṣe ṣe? Kí ló ń jẹ nínú ilé iná? Ta ló jalè?
Àní òfin lẹ̀, ikú tí ó pa ń bẹ lọ́rùn rẹ̀.
Ẹ wáyé wáyé fi mí ta káàsì.
Filẹ̀.
Ah, gbé.
Máa jókòó, ọ̀rọ̀ náà dọ́dọ̀ rẹ báyìí nísìnyí, torí ilé ikú ni wọ́n ti ń jẹ́ wọ́ àrùn.
Ta ni mo máa pa sà?
Èmi ò ní pé kó pa ẹnìkankan, ọ̀rọ̀ náà kàn ọ́ sọ́ra jẹ́ alájẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ, mo fẹ́ gbà kú o. Ó sì tálíkà jẹ̀kútẹ́ ṣọ́ọ̀ṣì lọ. Tí n bá gbà tán, ó rí pépà lẹ̀ báyìí, pépà pọ̀pọ́ọ̀fù yóò jọ ₦10 lójú rẹ̀.
Ṣé bóun náà kọ́ ló ní tẹ́lẹ̀, bàbá?
Bá a bá ti wá dájẹ́ padà sọ́dọ̀ arábìnrin padà, òun ó gbéra padà, owó rẹ̀ ó di, ọlá rẹ̀ ó di. Àmọ́ sọ tún wá rí lẹ́yìn ìgbà tí ajé náà bá ṣí kúrò lọ́dọ̀ rẹ̀, nǹkan kan tẹ̀lé inú àgọ́ ara rẹ̀, nǹkan ọmọkùnrin rẹ̀ ó dorí kodò.
Kíni?
Ọmọ ó dà vibrator fún yín.
Vibrator wo? Ok, èmi gan ju vibrator lọ, àmì generator tí àwọn ọ̀gá tí àwọn bá lọ, I'm there for the madam. What do you mean? Ẹ Ọ̀rúnmìlà, I'm a choosy.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Èmi máa replace
Ìyún ọ̀kan èmi, ìyún ọ̀kan èmi.
Bàbá, ẹ gbà mí.
Bó ṣe jẹ́ nu, wọ́n dógò rẹ̀ padà fún un.
Gbogbo iná ẹ̀sẹ̀ yìí ti máa wọlé, wọ́n ti
Jọ, kí ni tiẹ̀? Àbẹ̀ní, kí ni tiẹ̀?
Ìtàfíṣọ̀ yìí ti máa wọlé ti máa jáde.
Máa jókòó, bó o ní?
Máa jókòó jọ, má sọ pé rárá, ṣàánú mi.
Ọwọ́ àkùsọ̀wọ́ ọ̀wọ́ náà torí lẹ́yìn ìgbà tí n bá gbajé ajé rẹ tí mo gbà padà fún ọ lọ́wọ́ ọkọ rẹ, sọ ma pé nǹkan ọmọkùnrin rẹ ò ní ṣiṣẹ́ mọ́, ọ gbọ́dọ̀ gbéṣẹ́ rẹ lọ́ọ̀ta o, ọ gbọ́dọ̀ fìyà jẹ o.
A máa ọ̀dà vibrator fún
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àbẹ̀ní, ó ṣúnú ni.
Dákẹ́, dákẹ́. Ẹ jọ sà. Látàwọn tẹ̀ tí ń sọ gbogbo tẹ̀ ń sọ. Ẹ kàn gbogbo nǹkan tẹ̀ ń sọ tó jẹ́ good one, ọ̀dọ́ wọn lẹ ń darí sí.
Bẹ́ẹ̀ ni, àwọn ni mo bá wà.
Now, àwa táwa nínú condition ẹ̀tọ́ ẹ̀pọ̀ sí pé gbogbo èèyàn tó wà nílé ló máa padà kú. Now, kí ló máa ṣe ẹ̀sìn báyìí?
Ẹ máa kú dànù ni.
Ah, ò ní sórí burúkú.
Ó máa ṣe
Làákàyè rẹ kò ní sórí ibú. Sọ wọ́n àdáná fi ń pajá ògún.
Ajọ́gun wa dà.
Àfàdá pàkúrọ̀.
Àbórí ẹ̀ yìí ni. Kò fẹ́ dáa fún ẹni.
Ọ̀rúnmìlà lẹ́ sọ̀rọ̀ síbẹ̀ yẹn.
Ẹ ti sáré lówó fúnra yín.
Which of the dog which ajá ṣé misbreed àbí cross ascension? Ṣé mo jọ bọ́ àbúrò jọ yìí?
Pitbull, calm down.
Get out.
Pitbull, calm down. Chihuahua, chihuahua.
Ajá ògùn, ajá ògùn.
Barking dog.
Mo ká tàtẹ̀ gbà pé mo ti fẹ́ kú báyìí náà. Ṣé ìbáyìí máa kọ̀ ipa mi náà ni? Ṣé mi ò lẹ́bi ni?
Sọ fẹ́ gbọ́, tó o bá lọ́jọ́ 7 lórí ilé ìpẹ́, sọ pé bàbá mi kọ́ ló bí mi. Ọ gbẹ̀kú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Kí ẹ máa ṣeré.
Ọkàn kan jà náà bá wá tí èkúrú bọ̀ mí lẹ́nu.
Ẹ jọ, èkuru yẹn ṣé white ni àbí black one? Àti pé ṣé kò nífẹ̀ẹ́ kọjá ó máa sín èkuru jẹ ni?
Ẹ tó bá ní ó fi jẹ́.
Decorum, decorum. Agbómiregun. Gbogbo àtọ́ bàbá.
Ó gbà gbogbo olúgo. Ah, níbo ló ti rí lé?
Rí lé ni.
Níbo lórí ilé sí báwo? Ìlógbò ni àsáǹkà ni o, ó súnmọ́dọ̀ gúbà lọ́dọ̀ Portable.
Ìgbà wo ló ṣáwó tí mi ò mọ̀?
Borúbọ yìí o.
Irú.
Ṣé àwọn yìí máa ń ṣọ́ọ̀bù náà kù ni?
Àwo eléyìí ó gbọ́dọ̀ jẹ́ àwo DJ Sike.
Wọ́n máa jí Bọ́lá nìwọ náà.
Irọ́, ọmọ Pàṣọ ni.
Move closer. Drop that nonsense you are holding.
Sẹ́límọ́.
One Sẹ́límọ́. Go. Go.
Ó ti yá, ó ti gbà, ó ti yá, ó ti yá, ó ti gbà o.
Your hand on her shoulder. Go, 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 go. You are wasting my time.
Yóò fi sùn, yóò fi wálẹ̀.
Wèrè, wèrè, is that a name ceremony?
Mo ti dìlú mọ̀ká Sẹ́límọ́ di tèlọ̀, Sẹ́límọ́ di tèlọ̀, èmi nìkan ni ó.
Ṣaṣọ mi fine báyìí ṣá.
Ṣé ń wáìnì ọ̀gá ni?
Bóyá kẹ̀dẹ̀ wọ́ wò.
Mo dárọ̀ láì ṣe pé mo fẹ́ ṣọdún eégún.
Madam.
Ẹni má dìde lọ sí ọ̀wá sí.
Sẹ́límọ́.
Yé yé yé, ó pẹ́ mi o.
Kí ló dùn? Mọ́dà.
Sẹ́límọ́.
Tó bá tún pèsè.
Ibi tó ti rújú gan-an nu, ó ti rújú báyìí.
Mo bẹ̀bẹ̀ fẹ́ Sẹ́límọ́ fẹ́ mi kó lè bá àwọn ibi tí mo nífẹ̀ẹ́ sí.
Mo kí yín, ẹ kú iṣẹ́ àṣekára, orí yín yọ yín tẹ́ ẹ tètè ṣiṣẹ́ tí mo ní kẹ́ ẹ ṣe, bí bẹ́ẹ̀ kọ́ ìbá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi gan san lórí.
Nice.
Bàbá, ọmọkùnrin yìí ti sá lọ o.
Wọ́n fẹ́ kọ́ da ọgbọ́n ká gbà ní ìlọ́wọ́ ẹ̀.
Abẹ́ ẹ̀rí fìrì lọ ọkọ mi, ó máa ń lù mí ṣeré rè láàárọ̀ láàárọ̀ yìí, ní àárọ̀ yìí tílẹ̀ mọ́, ó sì fọ́ mi létí. Gbogbo etí mi ṣe ló ń hó yáyáyá.
Orí ẹ̀ ni mo fẹ́ já.
Coming soon on Adekaz Premium TV.
Àfihàn ni o, àfihàn, máa wí lọ o, máa wí lọ. Mo láfihàn ni o, àfihàn, àfihàn o, àfihàn. Àkìkòhùn máa gbogbo lẹ́nu. Máa wí lọ o, máa wí lọ. Prophet Wakilu máa wí lọ. Ó ní àfihàn ni o, àfihàn. Máa wí lọ o, máa wí lọ. Àfihàn ni o, àfihàn. Máa wí lọ o, máa wí lọ. Àkìkòhùn máa gbogbo lẹ́nu. Máa wí lọ o, máa wí lọ. Máa wí lọ o. Dr. Wakilu. Àkìkòhùn máa gbogbo lẹ́nu. Wakilu máa wí lọ. Àjàwó